Lọkùnrin akọ ayé yìí wọn ò dáa. Akọ́ńkọ́ ni ọkùnrin kún nínú bí ọkọ̀. Ìkà lọkùnrin akọ ayé ò dáa.
Ìkà lọkùnrin, akọ ayé ò sunwọ̀n rárá. Ẹ̀yin ọkùnrin, ẹ má má bà ayé jẹ́. Ẹ̀yin ọkùnrin, ẹ má má fàyè lójú. Ẹ̀yin ọkùnrin, ẹ sì mẹ́dọ̀, ẹ má ṣàgbára lò ó. Ẹ̀yin akọ, ẹ ṣe jẹ́jẹ́.
Ìkà lọkùnrin akọ ayé yìí wọn ò Akọ́ńkọ́ ni ọkùnrin kún nínú bí Ìkà lọkùnrin akọ ayé ò dáa.
Akọ ayé ò dáa. Wọ́n kún nínú bí òjò. Alábọ́rùn máa ń dẹ̀wù ó tán o. Kí ni wọ́n fi ṣe ó di ohun à ń gbé yẹ̀wò? Òkúta ọmọlé kọ́ sílẹ̀ fẹ́ di igun ilé. Iná ń jó lórókò, màjàlá wa rẹ̀ rèé o. Iná ń jó lórókò, màjàlá wa rẹ̀ rèé o.
Ìkà lọkùnrin akọ ayé yìí
Akọ ayé ò sunwọ̀n.
Akọ́ńkọ́ ni ọkùnrin kún nínú bí ọkọ̀.
Bí òkò.
Ìkà lọkùnrin akọ ayé ò dáa.
Àgbò kì bá ti ṣọkọ ewúrẹ́ o. Ó ní bó ṣe jẹ́ ìtú o níyàdọ̀ àgùntàn bí ìbá ṣe dì. Bínú láwo kò lè jógórí omi. Ọ̀rọ̀ yìí lọ́wọ́ nù, ọ̀rọ̀ yìí mà lọ́wọ́ nù o. Akọ ayé o, ẹ fẹ́ sọ ṣẹ́.
Ìkà lọkùnrin akọ ayé yìí
Akọ ayé ò dára.
Akọ́ńkọ́ ni ọkùnrin kún
Wọ́n kún nínú bí òjò ẹgbọ́.
Ìkà lọkùnrin akọ ayé ò dáa.
Bá ò bá là á wẹ́wẹ́ orí àgbò ògbòrò. Ìtùbínùbí òun lọ̀rọ̀ ayé. Apọ́n kòkò kì í ṣàgbà apọ́n má dẹ̀. Bí gẹ́gẹ́ bá kó gẹ̀gẹ̀ ọ̀rọ̀ di sáúrà. Bí gẹ́gẹ́ bá kó gẹ̀gẹ̀ ọ̀rọ̀ di sáúrà.
Ìkà lọkùnrin akọ ayé yìí wọn ò dáa. Akọ́ńkọ́ ni ọkùnrin kún nínú bí ọkọ̀. Ìkà lọkùnrin akọ ayé ò dáa.
Ah, Wálé, báwo ni?
Mo wà pa wá ṣeré ọmọ. Mo ń gbádùn yín, ẹjá lọ, àbí? Ẹ hop in.
All right.
Ìkà lọkùnrin akọ ayé yìí
Akọ ayé ò sunwọ̀n.
Akọ́ńkọ́ ni ọkùnrin kún nínú bí ọkọ̀.
Bí òkò.
Ìkà lọkùnrin akọ ayé ò dáa.
Àgbò kì bá ti ṣọkọ ewúrẹ́ o. Ó ní bó ṣe jẹ́ ìtú o níyàdọ̀ àgùntàn bí ìbá ṣe dì. Bínú láwọ̀.
Ẹ kò sí wàhálà. Báwo ni? Báwo ni sọ̀rọ̀? Tí n bá ti get gbogbo kìíní ẹ̀ ready, màá send ẹ̀ sí. Ah, okay. Alright, ó ṣe. Okay. Bá ń jẹ. Okay. Yeah.
Àwa àlè.
Ẹ dà pé ọ̀rọ̀ yìí ti wọ́n ara lọ dáadáa.
Àbí báwo ni?
Unnecessary, unnecessary. In that case, ó better kí mi lọ sókè, kí n lọ bá ẹrù mi, kí mi náà lọ ṣe bó ṣe ń lọ.
Oh, all right, all right. Oh, Fúnkẹ́ ń bọ̀, ó ti gbàgbé ni.
Mo mọ̀, mi ò gbàgbé.
Tó bá wá dé ńkọ́?
Wàá gba yàrá fún ni. Wàá dẹ̀ pè mí, wàá fún mi ní nọ́mbà yàrá ẹ̀. Tó bá dẹ̀ dòru, mo máa ṣọ́ọ̀tù. Kò jẹ́ kò sí wàhálà.
All right, all right. Just like that, eh?
Ah, àbí? Ó ti wà ní ẹ̀.
Uncle Wálé. Oh, Uncle Wálé. Obìnrin méjì, ìkan lókè, ìkan nísàlẹ̀.
Mi ì pé lókè àti ìsàlẹ̀, mo ní yàrá ọ̀tọ̀ọ̀tọ̀.
Kí ni ìyàtọ̀? Ṣé bí kankan náà kan lọ́jọ́ wà ni?
Ìwọ ló mọ̀, ayé ń ṣe rẹ̀, kò ń ṣe tuntun náà. Ẹ gbádùn ara yín ti yín.
Àwa àlè. Àwa àlè.
Ẹ máa gbádùn ara yín.
Wọ́n bí sí
Ẹ later.
Ẹ rọra.
Ẹ ṣe.
Lékè, ṣé nǹkan tẹ́jọ́ máa ṣe yìí tí ń bà síbí?
I don't like that. Ṣé orí rẹ̀ lọ́wọ́ mi rí ni?
Oh, ó dìgbà tí n bá tó ká ẹ mọ́ bẹ́ẹ̀, àbí?
Kí ló ń try láti insinuate sí?
Kí ni mo try láti insinuate? Ṣé o mọ̀ pé wọ́n sọ pé àgùntàn tó bá bá já rìn, ó máa jẹ̀gbẹ́?
Ẹ wọ́n máa ń sọ bọ̀ yìí tó bá fẹ́ jẹ̀gbẹ́ ni, èmi ò fẹ́ jẹ̀gbẹ́.
Lékè.
Yeah.
Lékè.
Ọ̀fọ̀ ni. Ṣé kí ni nǹkan tó ń try? O fẹ́ máa create impression mi ni?
Mi ì create nǹkan kan, but ẹ̀rù ń bà èmi o.
Well, fi lọ́kàn balẹ̀, kò sí nǹkan tó ń bẹ ẹ lẹ́rù bẹ́ẹ̀. O ṣàgbọ́ pé mo tọ́jú ẹnìkan sẹ́ni, àbò gbọ́ pé mi discuss irú ẹ̀.
Ó dáa, mo ti gbọ́ mọ̀ ní.
That's better.
So báwo wá ní báyìí?
Àjọ wa pọ̀ náà ni kò sí.
Báwo ni Bọ́lá?
Mo wà.
Jẹ́ n fún ẹ lift lọ síbi tó ń lọ náà.
Má ṣe yọnu.
Ah, ṣebí ibi kan lájọ ń lọ náà, mo lè gbé ẹ.
Ibì kan náà kọ́ la jọ ń lọ, church lèmi ń lọ.
Oh, church ló ń lọ.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn náà bàjẹ́ náà, mo lè gbé ẹ débẹ̀.
Ó ṣe.
Ah, ó insist.
Màá dẹ̀ máa rí ẹ, take care.
Ohun tí mo wá bẹ̀ sọ yìí, wàláhì òótọ́ ni mo máa sọ fún ẹ. Ó ṣe gbà fọ́rẹ́ mi, gbọ́n tọ́rẹ́ mi ń bẹ́ẹ̀ sọ. Nígbà tí Wálé ti mọ̀ ẹ́ báyìí, Wálé ò jọra ẹlòmíì lẹ́nu lójú mi, ọ̀rọ̀ ẹni kan báyìí ló máa ń bá mi sọ.
Mi ò lè fẹ́ ọ̀rẹ́ ẹ̀ o. Gbogbo wa la mọ̀ pé womanizer ni, ó like obìnrin gan. Èmi ò dẹ̀ lè fẹ́ alágbèrè.
Gbogbo wa la mọ̀ pé alágbèrè ni Wálé lóòótọ́. Bọ̀ níwọ̀nba àgbà tí Wálé ti mọ̀ ẹ́ báyìí, gbogbo nǹkan Wálé ló ti change.
Ṣé yẹn lè change ṣá?
Kò mà sẹ́ni tọ́lọ́run ò lè rà padà.
A dúpẹ́ fọlọ́run pé ó ti yí padà. Àmọ́ èmi ń tèmi, mi ò lè fẹ́ Wálé. Àti pé very good Christian home ni mo ti wá, so kò possible ká fẹ́ra wa. No, no.
O gbọ́ orúkọ tí wọn náà ń pè ní Wálé ló ń pè é, Christian lòun náà ti wá.
Ẹ wo ẹ fi
Lágbára wàláhì èmi ni màá best yẹ.
Ẹ káàsán.
Ẹ káàsán ma.
Ẹ jọ̀ọ́, àti Matrix Holdings mo ti wá.
Ok, láti Matrix Holding, ẹ hold on ma.
Yeah.
Ẹni tó wá láti Matrix Holding yẹn wà around, sir.
Ah, okay, jẹ́ kó wọlé náà.
Ok, sir. Ẹ lọ straight.
Ẹ ṣé.
Yeah, come in. Ọmọ Bọ́láńlé Johnson.
Ọláwálé Ajíṣafẹ́.
Ṣé ìwọ náà wá láti Matrix Holdings?
Èmi ni. Ṣé ìwọ ni manager ọ́fíìsì?
Of course, èmi ni manager bíi.
Ìwọ ni manager iléeṣẹ́ yìí?
Ṣé wọ́n kò ní tiẹ̀ láì jẹ́ àwọn ọkọ̀ pé voice ẹni mò ń bá sọ̀rọ̀ lórí fóònù?
Èmi go imagine pé wọ́n ni máa bá mi báyìí.
Ó ga ọ́, jókòó, jókòó, jókòó. Báwo ni?
Fine, thank you.
Ó ga o. Kí ni màá fi ṣe lálejò sí?
Wo tí ẹ sì gbàgbé ọ̀rọ̀ àlejò yẹn, ṣé wíwá tí mo wá yìí official ni.
Official báwo? Sórí official yẹn wá gbèsè gbẹ̀yìn. Àṣebí kí a ti máa supply yẹn lọ́jà ni, kí company máa fún yín lọ́jà.
Bẹ́ẹ̀ni.
Ó ti wà sign and sealed, kò sí wàhálà.
A dúpẹ́.
Báwo wá ni? Ó ga o. Ṣé mo pé ìwọ ọmọ yìí, we are just as beautiful as ever.
Thank you.
Tó ná, sọ fún mi, ṣé òun dàgbà sí ni àbó kéré sí?
Ah, ah, definitely mo máa dàgbà sí ni.
Ẹ Ọ̀gá o, ṣe lè ti marry sí?
No, still very single.
O ti marry. So báwo ni ọ̀rọ̀ ta ti ń sọ ti tẹ́lẹ̀?
Ah, ah, Ọláwálé, ọ̀rọ̀ tá ti sọ tá ti gbàgbé. Wo gbàgbé yẹn.
Mi wà ní sọ. Yóò mọ̀ pé nǹkan tó bá ń dunni ló ń pọ̀ lọ́rọ̀ ẹni ni kí n sọ ọ́.
A ní kó jẹ́ ká sọ nǹkan tí mo bá wá.
Ah, okay, alright, then mo lọ sí ọ̀dọ̀ ẹ̀ tó wà in charge. Sọ pé mo máa supply ọjà fún ẹ. Kíákíá, kò tẹ̀ sí wàhálà. Before anybody, ọmọ Bọ́lá Johnson. Àbọ̀ ilé kòkòrò.
Akọ ayé o, ẹ fẹ́ sọ ṣẹ́.
Ìkà lọkùnrin akọ ayé yìí.
Akọ ayé ò dára.
Akọ́kọ́ ni ọkùnrin kún
Wọ́n kún nínú bí ojú.
Wálé.
Báwo ni?
Ṣé bí o ti pè mí lórí aago, mo ní pé kó má wá sílé mi?
Ẹ̀ẹ́n, lóòótọ́ ni, but mo kàn fẹ́ kí n fojú kojú, ṣùgbọ́n kí a ṣe face to face, a lè mọ̀ pé mo serious mo ṣe wá.
Mo ṣe fẹ́ gbọ́, èmi àti ẹ ò lè fẹ́ ra.
But Bọ́lá, kí ló dé tó máa ń tẹnu mọ́ pé èmi àti ra lè fẹ́ ra lè fẹ́ ra lè fẹ́ rẹ̀? Kí ló dé?
Torí èmi àti ẹ wà compatible.
Lọ́nà o?
Ó mọ̀ kí gbogbo past ẹ pátápátá ni mo mọ̀, mo dẹ̀ mọ̀ gbogbo nǹkan tó ti wù, àti pé èmi gan Christian ni mí.
Christian? Wọ́n sọ pé mi ò ṣe Christian ni. Christian lèmi náà akọ̀jọ́ lọ sí church jura lọ ni. Tí màá ti bá dẹ̀jọ́ rìn, ó possible kí n náà máa lọ church dáadáa, kí n tún lọ jù ẹ lọ. In fact, mo lè di pastor. Wo gbogbo wọn tí mo ṣe tẹ́lẹ̀, all things have passed away. Mi ò ṣe mọ́, mi ò kóbìnrin mọ́, mo ti ready àti settle down. Wọ́n á wò pé ìwọ gangan ni, torí ìwọ ni ẹni tí ọkàn mi yàn.
Ó dáa, ṣó fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀? Mi ò lè fẹ́ ẹ, ṣó ti yẹ màá máa rí ẹ.
Ojú la rí, ọkàn ẹ̀dá jìnnà rètérètè, ojú ní ń pè ní ọkàn àti bánilò ló ṣókùnkùn, ọ̀fìn dodo nínú ẹ̀dá ó jìn ó jọ̀run lọ.
Ìrìn tá a rìn lákòóní bí ọ̀gẹ̀dẹ̀ so mọ́ jìgbìnì létídò, ó ti pé lágídò kó wá jẹun. Ojú olóhùn méjì tó jìrọ̀ lọ. Pé kí ni mo kò gbàrà ni mo yà á, olúwa rẹ̀ ò kọ́ ohun tó dání.
Ojú la rí, ọkàn ẹ̀dá jìnnà rètérètè, ojú ní ń pè ní ọkàn àti bánilò ló ṣókùnkùn, ọ̀fìn dodo nínú ẹ̀dá ó jìn ó jọ̀run lọ.
Ló ń pè ní. Ègún rèé o, ọ̀rọ̀ rèé o, ojúkòrò ò lè pojúkòrò jẹ, ṣóńṣó méjì ò fojú rí ju, atẹ́gùn bómi pàdé tá a lágbà o, ọwọ́ kan o, ojú àwo ríra wọn.
Ojú la rí, ọkàn ẹ̀dá Rètérètè, ojú ní ń pè ní ọkàn àti bánilò ló ṣókùnkùn.
Ojú la rí.
Ṣé o enjoy ara ẹ̀?
Mi ní enjoy ara mi tí mo rí ẹ lórí ìjókòó. Ah, ní enjoy ara mi o.
Yeah, that's very nice to hear.
Thank you. Ẹ̀yin Wálé, nísì tí ọ̀rọ̀ wa dẹ̀ ti rí bí o ṣe fẹ́, máa fẹ́ kó ṣe nǹkan kan fún mi.
Kí ni ẹ?
Mi ò kí ń ṣe nǹkan kan lẹ́yìn mọ́mísí mi. Mo fẹ́ kó yọjú sí mọ́mì.
Ah, ní ẹ ṣe problem now. In fact, ìjọ sábà máa lọ gangan gangan. Mi ní máì tí máa sọ fún wọn pé ìgbéyàwó fẹ́ ṣẹlẹ̀ láàrin mi àti ẹ̀.
Inú mọ́mì dẹ̀ máa dùn gan o.
Ojú la rí, ọkàn ẹ̀dá jìnnà rètérètè, ojú ní ń pè ọkàn àti bánilò ló ṣókùnkùn, ọ̀fìn dodo nínú ẹ̀dá ó jìn ó jọ̀run lọ.
Ló ń pè ní. Ègún rèé o, ọ̀rọ̀ rèé o, ojúkòrò ò lè pojúkòrò jẹ, ṣóńṣó méjì ò fojú rí ju, atẹ́gùn bómi pàdé tá a lágbà o, ọwọ́ kan o, ojú àwo ríra wọn.
Irú táì wo leléyìí báyìí?
Ah, ẹ bọ̀ sọ pé olùwọ́ máa fún ìdílé lọ.
Oṣù.
Yeah.
Mọ́mì, ẹ káàbọ̀ ma.
Báwo ni ọkọ mi?
Ẹ káàbọ̀.
Ẹ kúlé. Ṣàlàáfíà ni?
Àdúpẹ́ ma.
Bóò ni gbogbo ẹ̀?
Yes ma.
Ẹ wá.
Ẹ mọ́mì, Wálé ọkọ àfẹ́sọ́nà mi tí mo sọ pé fẹ́ wá kí yín lé mi.
Ẹ̀hẹ́n.
Bẹ́ẹ̀ni.
Ah, báwo ni? Ah, ẹ ra.
Yes ma.
Báwo ni?
Mo wà okay ma.
Ṣẹṣẹ lọ.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ma.
Ẹ jókòó, jókòó.
Yes ma.
Jókòó. Ẹ o ti ṣe lálejò?
Bẹ́ẹ̀ni ma.
Ẹ̀hẹ́n.
Ẹ oúnjẹ ńkọ́?
Ẹ wọ́n ẹ̀ṣẹ̀ jẹun tán náà ni mo wá fún ní wine kó máa fi relax.
Ẹ ó ti jẹun náà.
Bẹ́ẹ̀ni.
So ó tún mu wine. Àyẹn náà dáa. Kàyọ́ bàbá mi o. Ẹ kú ìjókòó náà.
Yes.
Ẹ ṣeré, ẹ jẹ́ yàrá yín dáadáa.
Yes, ma'am.
Tọ́lọ́ tẹ̀ tí lèmi mo fẹ́ rest díẹ̀.
Okay, ma. Mọ́mí nìyẹn o.
Bọ́lá ọkọ mi. Ọmọkùnrin tó mú wálé tó ní wálé á ti tó gbà wò tẹ́ ti mọ́ra yín?
Ẹ ó ti ṣe díẹ̀ tí mo ti mọ̀ náà, láti bàtà ti wà ní school mo ti mọ̀ lóde tí wọ́n á sọ pé òun fẹ́ fẹ́ mi, àmọ́ mo ẹ̀ṣẹ̀ jẹ́ níwò ní ẹnujọ́ mẹ́ta yìí ni nígbà tí mo wádìí fínífíní pé lóòótọ́ ló nífẹ̀ẹ́ mi.
Ìfẹ́, ó nífẹ̀ẹ́, àmọ́ ọmọkùnrin tèmi ń wò yẹn lóòótọ́ ojú ẹ̀ ṣe bí ẹni tutù, àmọ́ máa burú díẹ̀.
Irọ́ o, mummy, Wálé nice gan-an.
Ó nice, nice. Ó dùn mí pé ò lójú mú ojú ni mo fi wo ọmọkùnrin yẹn fínífíní wípé tó bá ń fẹ́ ìrọ̀rùn àti jókòó ayọ̀ fún rẹ, kì í ṣe ọkọ tó lè fẹ́.
Ṣé mo Wálé tẹ́lẹ̀ ni?
Mo mọ èmi, Ọlọ́run má jẹ́ èmi ò rí rí láyé mi. Ìgbà tó mú wálé náà mo rí, kódà bí bá pàdé ẹ̀ títí mo mi ò lè dá mọ̀, àmọ́ gẹ́gẹ́ bí abiyamọ. Ṣé wọn bá àwọn àgbà ló sọ pé tí ọmọdé bá ń gégi nígbó, àwọn àgbà ló mọ ibi tó máa wó sí? Òun jẹ́ kémi fi sọ bẹ́ẹ̀ o.
Ẹ wò mọ́mì, Wálé lèmi máa fẹ́ o, nítorí mo nífẹ̀ẹ́ gan, àti pé ìbúlẹ̀ fẹ́ kí n ti bẹ̀rẹ̀ gan-an. Ẹ̀yin àgbàdo ló pa lówe pé èṣù tí yóò ti mọ̀ lọ́jọ́ tó ti pẹ́ ó sàn ju áńgẹ́lì tá àti ìgbúrò ẹ̀ lọ.
Bọ́lá, áńgẹ́lì tí adé tó bá ní sùúrù o, áńgẹ́lì tí adé ọkọ mi, èyí máa ń fi tipá wá ọkọ, ọkọ máa wáyò ní tó bá tásìkò.
Ẹ wo, Wálé ni máa fẹ́, ṣùgbọ́n mi ẹgbẹ́ mi kúrò níbẹ̀, òun ni máa fẹ́.
Òun ló máa fẹ́. Mo ti gbọ́, tó o bá gba tèmi, èmi gba tiẹ̀, àmọ́ nǹkan kan wá ní o, tó bá délẹ̀ tán ọ máa pè mí.
Ọlọ́run tèmi jẹ́ kí nǹkan ṣẹlẹ̀.
Alẹ́ sọ bẹ́ẹ̀, Wálé ló máa fẹ́. Ó dá ìyá fún ọba igi ògbà.
Hold on, mo ń bọ̀.
Ó yẹ lẹ́nu bí mo ṣe mọ bí.
Ó yà mí lẹ́nu o.
Wálé, Wálé, àfi ẹni táwọn ò bá fẹ́ mú láàní mọ ibi tó ń gbé. Kódà tó bá jẹ́ atẹ́gùn, àwọn mọ ibi tó ti fẹ́ wá. Ó yẹ kó mọ̀dí tí mo ṣe wá síbí báyìí. Wálé, o fẹ́ ṣeun tẹ́nìkan ò ṣe rí. Ṣé wo mọ̀ pé tó bá ṣeun tẹ́nìkan ò ṣe rí, ojú àárín tẹ́nìkan ò rí rí? Ìwọ lórí láyà ọmọ ikú ọmọ mi ní Bọ́lá, o tún lórí láyà ò sọ pé o fẹ́ fẹ́ Bọ́lá. Bó ló ti rí tó yẹ kan ṣe rú ẹ̀?
Ẹ wò mọ́ mi, mo nífẹ̀ẹ́ Bọ́lá gidigidi gan ni, ó ní mo ṣe fẹ́ fẹ́.
Ìwọ nífẹ̀ẹ́ Bọ́lá lẹ́nu ẹ̀. Ṣé wọ́n ti gbàgbé wípé ẹni tó ṣu ló gbàgbé, ẹni tó kó o lè gbàgbé láéláé? Ṣé ìwọ ti gbàgbé gbogbo ohun tó ṣe fún mi ni? Ta ni ẹ kó wọlé?
Ah, ẹlẹ́lẹ́ yìí o.
Lékè bọ̀bọ̀.
Ewu lẹ ṣe.
Bàbá mi lèkè, báwo ni? Ṣọ́ apá.
Mo dúpẹ́ fọlọ́.
Báwo ni iṣẹ́?
Alhamdulillah.
Looking good.
Àwọn ọmọ ayé gan ò bàjẹ́. Yeah.
Lékè lékè.
Wálé ọ̀rẹ́ mi nìyí o.
Ọ̀ Wálé, báwo ni? Ṣọ́ apá.
Okay.
Báwo ni gbogbo ẹ̀?
Àwọn fìlì yẹn.
Wẹ́, orúkọ mi ni Fọláṣadé.
But gbogbo àwọn ọ̀rẹ́ mi máa ń pè mí ní Sweet 16.
Confirm, yeah.
Yeah, confirm. Ah, ẹ wà ń bẹ̀ gan. In fact, mo fẹ́ máa reduce ẹ̀ sí 14.
Oh, that's my boy. That's nice. Ah, máa ń láìkọ́ ọkùnrin dádán wọn. Lọ́nà ò bàjẹ́ lọ́mọkùnrin. Ìwọ̀gbọ́n wà pa náà.
Àbókí tó ṣù ẹ̀.
Ah, but lékè, ṣé ò ní bínú tọ́rọ̀ ẹ̀ bá jókòó tì mí?
Màmá, ẹ jókòó, kóun gan jókòó ni. Kí ló fà bínú pẹ̀?
That's my Obi tó bá wọ̀.
Ẹ jókòó jẹ. Ọmọ ayé, jókòó, jókòó.
Have your seat. Ah, that's nice. That's my guy. Kí ló máa take?
Anything, anything.
Yeah, anything.
Yeah.
Wálé o.
Yeah.
Àṣàǹdì mọ́ ìwà yẹn. Gbogbo nǹkan tó bá ti fẹ́ ni kí wọ́n ṣe fún wọn. Gbogbo nǹkan yòókù tí wọn náà bá fi kú lè need, ìrọ̀rùn ló máa bá dé.
Yeah.
I swear to God.
No problem. Èmi gan wà lẹ́yìn náà.
I love that.
Trust ẹ̀ tó bá ti sọ bẹ́ẹ̀, kò sí wàhálà.
Ìyá yìí kọ̀.
Àti láwọn àlejò.
Ègbèlè.
Fine. Ṣé wàá okay?
Kí wàá ló ń ṣe nílé látẹ̀kọ̀?
Mo ń pípẹ́ oúnjẹ yín náà ni.
Okay. Anyway, ọ̀rẹ́ mi ni tí mo sọ̀rọ̀ ẹ̀, Wálé.
Yeah. My dear.
All right. Tí wàá pa.
Pẹ̀lẹ́. Ọ̀rẹ́ ò bàjẹ́ o, ṣára wa náà ni.
Wo gbogbo ara ẹ̀, apá ẹsẹ̀ ti wà ní. Confirm.
Ọ̀rẹ́, ń gbọ́.
Ọ̀rẹ́ mi ò jẹ́rìí, àwa tí ń yanjú ara wa.
Mo jẹ́rìí ẹ. Máa bọ̀, mo tẹ̀ fẹ́ sí kankan ẹ̀.
Ọkọ̀ bá mi wá drink tí èèyàn mi máa mu, ṣó ti yẹ? Kí ló máa mu? Kí ló máa mu?
No, ṣe eléyìí náà tẹ̀ mú yìí, mo lè kiss ẹ náà.
Are you sure?
Yeah.
Ordinary minerals ni o.
No, kò sí wàhálà.
Okay, ibi dẹ̀ bọ́ tèmi ni máa fún ẹ. That's my guy.
Ah, ṣé Fanta lélẹ̀?
Yeah.
Adùn kan tó wà mẹ́tò joyin lọ.
Are you sure?
I'm telling you, man. Bí a tó lè ti mú tẹ́lẹ̀ ni.
Ẹ wẹ́, kò sí problem, ọmọ kan mo fẹ́ ká mu wine, red wine máa dà fún wa.
Okay. Anyone tó bá mu white, red, bẹ́ẹ̀ ni green wine gan mo lọ.
Oh! You are so good. Ọ̀rẹ́ mi, jọ máa need wine. Mo understand lóye mi. Ok, màá pè ẹ́ padà. Ó ṣé gan. Bye.
Mama, ṣé mo try?
Ah, my dear, ó kọjá try, mo ti gbádùn ẹ jù.
Ṣé pé mo ju ọkùnrin lọ àbí mo tọkùnrin ṣe?
Ah, èèyàn gbọ́dọ̀ fọmọ ọwọ́ mu. Ṣé tó bá sọ pé àwọn ọkùnrin gidi, ìwọ gangan náà sọ yẹn. Wo òjò mi lójú bàjẹ́. Sórí lẹ́yìn ọkùnrin kò lè tún sọ́kùnrin mọ́, ìwọ ló kàn.
Mama, ṣe pé ọkùnrin gidi nìyẹn.
Ah! Àní mo ti gbádùn ẹ jù. Finest.
Ah, dá mọ̀ pa.
The finest man.
Orúkọ ẹ nìyẹn.
My finest bobo.
Mama, ń gbádùn yín.
Finest tèmi nìkan ṣoṣo.
Yes, sir.
My dear, nípa ọ̀rọ̀ business tó bá mi sọ yẹn, báwo ni?
Mama, bíi ₦3 million ni mo wá tí màá fi parí iṣẹ́ yẹn. Wọ́n dẹ̀ ní tí màá ti get owó yẹn, tí mo ti parí ẹ̀ báyìí, immediately ló máa fún mi lómi padà.
Okay. So ohun tó ń sọ fún mi sìn ni pé tó bá ti fi 3 million ṣe iṣẹ́ yẹn, wọ́n á san gbogbo owó ẹ̀ fún ẹ, so wàá lè dá owó tó bá yà wá dá padà.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Ok, well, tó bá jẹ́ bẹ́ẹ̀, ṣàǹpọ̀ náà dùn mí nínú, ó dẹ̀ dandan kémi náà ṣe kíni kí n dùn ẹ́ nínú. Mo promise ẹ pé kí n tó kú òbí, máa fún ẹ ní check 3 million.
Kẹ́ tó kúrò mbà?
Yeah.
Ẹ fẹ́ mi ní ₦3 million. Ah, màá fún yín ní ₦3 million styles.
Irọ́ ló pa.
Ẹ tí ì bẹ́ẹ̀, ẹ tí ì bẹ́ẹ̀.
Ọ̀rẹ́ mi, ìyá kan mà ta lé mi.
Kí ló ṣẹlẹ̀?
Ọmọ Wálé yẹn ló béèrè owó kan lọ́wọ́ mi, mo dẹ̀ fún lówó yẹn. Láti ìgbà tí mo ti wá fún Wálé lówó yìí, tí n bá pe aago ẹ̀, aago ẹ̀ ò ní lọ.
Owó? Ṣé wọ́n fún lówó ni?
Ó ṣàlàyé fún mi, ó lóun fẹ́ ṣe business, ó lóun dẹ̀ nídìí owó yẹn, pé tóun bá ti lè lo owó yẹn tán, òun máa dá owó mi padà fún mi. Òun ni mo ṣe fún lówó.
Èlò?
Owó yẹn pọ̀ díẹ̀, ọ̀rẹ́ mi. Owó yẹn bíi 3 million lásán.
Kí ló ṣẹlẹ̀ sí ẹ? 3 million?
Yeah, 3 million.
Ṣé ká sọ pé kí ní ìdùnnú ẹ̀ tó báyìí ló ṣe kó adúrú owó bàtàbàtà yẹn fún? Ọ̀rẹ́ mi, ó kù díẹ̀ káàtó fún ẹ o.
Àwọn ọmọ tó jẹ́ pé wọ́n lórí tẹ́pẹ́ kó wọ́n bá wa ṣeré, ká lè kówó fún wọn, kásẹ̀tì wọn kó wọn bá ti wọn lọ lásán ni wọ́n wà fún. Lọ kọ́ ọdún 3 million fún.
Ọ̀rẹ́ mi, kò yé èmi náà. Tí n bá sọ pé ó yé mi, irọ́ ni mo pa. Àmọ́ ṣé wàá rí ibi tọ́rọ̀ kù sí báyìí? Bẹ́ẹ̀mi àti ẹ ṣe máa múra tí máa gba owó mi padà lọ́wọ́ Wálé, òun làwa méjèèjì láti ṣe báyìí o. Because oore ni mo ṣe Wálé, mo dẹ̀ láti gba owó mi padà lọ́wọ́ ẹ̀.
Ọlọ́run á fún wa rí o. Ah, but ọ̀rẹ́ mi, ó kù díẹ̀ káàtó o. Owó yẹn pọ̀ o.
I know, I know. Ọlọ́run gan mọ̀ pé oore ni mo ṣe Wálé. Àmọ́ tí Wálé wá wò ó pé n tó yẹ kóun fi san fún mi ni, mo mọ̀ pé Ọlọ́run mi á mú Wálé. Ọlọ́run á bá mi mú. I know. Ṣọ́ra yín, o lù mí jìbìtì ara, o tún lù mí jìbìtì owó, o wá dé tó ń sìn, o ló fẹ́ fẹ́ ọmọ mi. Bó ló ti pẹ́ tó ń ṣerú ẹ̀? O bá ìyá lájọṣepọ̀, o tún bá ọmọ lájọṣepọ̀. Ah, ègún burúkú ni.
Ẹ wò mọ́ mi, màá fẹ́ kẹ́ ẹ dáríjì mi, kẹ́ ẹ gbàgbé gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ láàrin mi àti yín. Torí Yorùbá ní tá a bá gbàgbé ọ̀rọ̀ àná, àárẹ̀ ni à ń bá ṣeré. Màá fẹ́ kẹ́ ẹ fojú fò, kẹ́ ẹ dáríjì mi.
Kémi fojú fò? Ṣé wo mọ̀ pé ìgbẹ́ bíntín létí àwọn gbẹ̀gìrì, tójú bá kú òun bẹ́ẹ̀, ọkàn ò lè kú òun bẹ́ẹ̀? Ìwọ ò mọ̀ wípé tó bá fẹ́ ọmọ mi, ọgbẹ́ ọkàn ńlá ló máa jẹ́ fún mi gbogbo ìgbà tí n bá rántí àjọṣepọ̀ tó ti wà láàrin mi àti ẹ tẹ́lẹ̀. Wo n tẹ́mi wá sọ fún ẹni wípé má gbìyànjú àti fẹ́ ọmọ mi o. Má lè jẹ́ n kófìrí ẹ pẹ̀lú ọmọ mi, torí ọmọ mi ò ṣe é fẹ́ fún ẹ.
Alábọ̀rún máa ń dẹ̀wù ó tán o. Kí ni wọ́n fi ṣe odò ohun à ń gbé yẹ̀ o? Òkúta ọmọlẹ́kọ̀ọ́ sílẹ̀ ó fẹ́ di igun ilé o. Iná ń jó lórókò màjàlá wa ẹ̀rẹ́. Iná ń jó lórókò màjàlá wa ẹ̀rẹ́ o.
Bó ṣe rí ni ẹ o, kò sí nǹkan tí mi fi bẹ woman yẹn sí. Ó fárígá ni ó ní mi lè fẹ́ ọmọ wọn o, torí nǹkan tó ti ṣẹlẹ̀ láàrin mi àti òun tẹ́lẹ̀.
Dúró náà, o mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn kò lè ti ṣẹlẹ̀ láàrin ìwọ àti ìyá ẹ̀ rí, kí ìyá ẹ̀ wá gbà kó tún fẹ́ ọmọ òun, kò possible.
Irú ọ̀rọ̀ wo ni wọ́n ń sọ yẹn? Kí ni nǹkan tó jẹ́ crime nínú ọ̀rọ̀ tó wà lẹ́sìn? Ṣé nígbà tí Wálé tóun pẹ̀lú ìyá Bọ́lá tán jọ tẹ̀léra wọn, ṣé ó mọ nǹkan kan? Ó mọ̀ bóyá òun ni ìyá Bọ́lá ni? Ṣó mọ anything? Ó jẹ́ kí wọ́n yẹn gbójú bẹ́ẹ̀ jàre, kò ní láti ẹ̀ ti máa pọ́n ọ̀rọ̀ yẹn bóyá ń pọ́n báyìí.
Ṣé wo mọ̀ pé irú nǹkan tó ṣẹlẹ̀ ọgbẹ́ ọkàn ni tí ò ní ẹ́ fà jiná láéláé?
Ọgbẹ́ ọkàn, ọgbẹ́ ọkàn yẹn gangan ló fi dà kó rárá kására ni. Tó bá mọ̀ pé òun ò lè kására ńgbà yẹn, kó sọ jáde káwọn àyè bá dá ńgbà yẹn. Kò ó jẹ́ kó gbójú jàre.
Owó tẹ́ sọ yìí, nǹkan tó ṣe mí ni pé sórí lábàá tó ti ń rìn tí mo ti ń rí obìnrin, mi ò nífẹ̀ẹ́ obìnrin bẹ́ẹ̀ rí. Nǹkan tó máa dùn mọ́ mi nínú ni pé kí màmá yìí gbà kó kàn gbà kí n fẹ́ ọmọ yìí ni.
Wálé, pẹ̀lú ìtọ́ tó sọ yìí, a jẹ́ pé a máa da gbogbo ẹ̀ sọ́wọ́ Ọlọ́run ni. Because kò sí nǹkan tó lè ṣe mọ́ at this point lẹ́yìn kí ọ̀rá bẹ Ọlọ́run pé kọ́lọ́run bá wa kó sí ìyá yẹn nù, kó lè let go.
Ó ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ gidi ń sìn ni. Ó mọ̀ pé tọ́rọ̀ bá rí báyìí, àdúrà lèèyàn máa fi tí ń dì, àti pé bó ṣe wà yìí, ó nídìí láti ṣọ́ra gidigidi gan. Dúnà, ṣé o mọ̀ pé èèyàn tó ṣe irú agídí yìí lódò, Iyemọja gbé lọ pátápátá ni, àlọ́ la rí àrà bọ̀ rárá.
Wò Wálé, má jẹ́ kọ́rọ̀ ẹ̀ bọ́dà ẹ̀, má dẹ̀ jẹ́ kọ́rọ̀ yẹn náà bọ́dà ẹ̀. Tá bá débẹ̀, Ọlọ́run á kó wa yọ.
Ẹni ṣú ti gbàgbé ẹni kò ń ṣèrántí. Bọ́mọdé bá ṣunmí kú mi àfẹ̀sìsì ké sínú níjó. Ohun àìṣe èèwọ̀ ìfẹ́ ká torí ìrókò ré sórí igi ọ̀gẹ̀dẹ̀. Ká torí ìrókò ré sórí igi ọ̀gẹ̀dẹ̀. Ilẹ̀ nígbà ní nìtẹ́ ó tán o.
Ọláwálé, ṣé nítorí ọ̀rọ̀ tí mummy sọ ló ṣe ń ronú báyìí?
Bọ́lá, ṣé kò tó rò ni?
Mo mọ̀ pé ó tó rò lóòótọ́, àmọ́ mo sọ fún pé mo ti bá mummy sọ̀rọ̀, wọ́n dẹ̀ máa gbà á. Wọ́n ti bébí náà sọ o, mo dẹ̀ yarí mọ́ wọn lọ́wọ́ pé kò sí nǹkan tó jọ pé èkùrọ́ báyìí lálábàákú ẹ̀wà. Tó bá dé wàá di kàráǹgídá, máa lọ bá àwọn mọ̀lẹ́bí wọn sọ̀rọ̀, wọ́n bá mi bá wọn sọ̀rọ̀.
Ẹ sórí kan tó ti wà ń dùn mí jù ni pé mummy ò sọ ìdí kan pàtó tó wà jẹ́ ní enough pé ká má fi fẹ́ra wa.
Kò sí genuine reason kankan tí mummy ní. Wọ́n kàn ń sọ àtàmú àtàmú, wọ́n ò fún mi ní nǹkan, wọ́n ò sọ̀rọ̀ tó wà important kankan fún mi. Ṣó ti yé ẹ? Nǹkan tó mi mọ̀ ni pé eléyìí tá a dáwọ́lé yìí, ó ti yọrí sí rere.
Àmín o.
Àmín. Ó ṣe ń ronú mi.
Video of Molly June, and this is a video where we realize that stage of life where you basically think that everything is a boob.
Láwálé, mo ti ní kí n béèrè lọ́wọ́ ẹ̀. Ṣé àwọn people yẹn wọ́n dẹ̀ ti kọjá yẹn wá?
Oh yes, wọ́n ti wá, wọ́n ti kó wa.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀hẹ́n, that reminds me, mo fẹ́ ká lọ kí mummy ní weekend yìí.
O àti lọ ní weekend yìí ó máa le díẹ̀ o. Ó máa le díẹ̀ torí mo busy. Jẹ́ ká fi ṣe next weekend.
Wálé, kí ló dé? Ṣé òun sá fún mummy ni? Ṣé bá ṣàtẹ̀ ti fẹ́ra wa?
Bọ́lá, ọ̀rọ̀ tó dẹ̀ sọ yìí ó rí bákan sí mi o. Mo ṣe máa sá fún mummy ẹ̀? Èèyàn máa sá fáànà ẹ̀ ni. Mo busy, mo busy ni now.
Láti ìgbà tá a ti ṣèyàwó, tí n bá ní kó jẹ́ ká lọ yọjú sí mummy, wàá máa fi ní dọ́là fọ̀ládé ni. Kí ló dé?
Okay. Tó bá di next week, mo promise ẹ a jọ lọ.
Mo ti gbọ́, màálẹ̀ sọ bẹ́ẹ̀.
Mo ṣáà ti promise ẹ, má worry, a jọ lọ tó bá di next week.
We haven't really thought about it.
Are you gonna break through right
Ìwọ olè burúkú yìí, ìwọ fẹ́ gba ọkọ ti tèmi, wà láì òtún bẹ́ẹ̀, aṣẹ́wó òṣì.
Kí ló tó fi ń pè mí lólè? Òun pè mí lólè, ṣé bá jọ ń jalè ni? Aṣẹ́wó lèmi àti ẹjọ́ ń ṣe, kí ló tó fi ń dùn ẹ̀? Kò yẹ kó dùn ẹ̀ náà.
Wò ó sórí, ó ti pẹ́ tó ti ń jẹ̀fọ́, ó tí ì jẹ gbéríga, wọ́n máa ń ròyìn ẹ̀, wọ́n ló máa ń gbọ́kọ kiri ni. Sórí ọjọ́ tó bá try tó bá gbọ́ ọkọ tòmí wò ọjọ́ náà, tó bá dán wò wá dán tán, ìwọ aṣẹ́wó bastard òṣì.
Èmi á gbọ́kọ tiẹ̀. Ṣọlọ́run àtọ̀lé tó ń fẹ́ ni màá gbà, Ọlọ́run má jẹ́. Ọkọ ẹ̀ ò sínú àwọn tí mo lè gbà.
Mo ní ayé láyé ọ̀hún tó bàbá kan sọ.
Kí ni? Sọ fún ẹ pé owó ṣe kú fún lélẹ̀ kí ló kó bá kú ni kò kú.
Ṣé wọ́n dọ́kítọ̀?
Ọwọ́ ní kò wọlé.
Aṣẹ́wó ni ọkọ ẹ̀
Aṣẹ́wó Aṣẹ́wó.
Wọ́n lè máa gbọ́ máa tẹ́lẹ̀
lọ́wọ́
tó lè ṣe
wọ́n fi ọkọ̀ wọ̀ wọ́n.
Ẹ wo àǹtí, gbọ̀kọ̀gbọ̀kọ̀ ni aṣẹ́wó ni. Ọmọ ẹ̀ ló lè fi ọkọ ẹ̀ ló lè fi ọkọ àbúrò ẹ̀ aṣẹ́wó gbọ̀kọ̀gbọ̀kọ̀.
Ẹ má bínú, ìjọ tó lọ.
Wọ́n síbi jọ.
Ẹ má bínú.
Aṣẹ́wà kí ẹ fún lọ́gbọ́n lẹ́tí wọ́n ṣe wọ́n rí. Tó bá yẹ pé nǹkan tó gbé láyà ẹ̀ ló ń ju ẹ lójú, wọ́n máa parẹ́ mọ́ ẹ láyà bá.
Wọ́n máa parẹ́ mọ́ láyà ni.
Kí ló gbé tó ń gbé? Ó dàbí pé ó ní kankan tó gbójúlé. Ó jẹ́ ìjẹ́ ìṣẹ́ tá àná wọ̀ yìí. Ojú ẹyọ tó wà náà ni ò jẹ́ ká lè. Aṣẹ́wó olè.
Bímpé, kí ló fà gbọ́ nǹkan tó ń ṣe yìí? Tẹ́ ń pariwo múra yín, o gbọ́kọ mi, gba boyfriend mi. Kí ni gbogbo yẹn?
Àǹtí, mi ò gbọ́kọ wọn. Bọ̀bọ̀ tó ń sọ̀rọ̀ nípa èmi ni mo kọ́ ń fẹ́ kó tó di pé wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí í pariwo.
Gbẹnu sọ́hun. Ṣé o gbogbo nǹkan tí máa ń sọ fẹ́ wọn àtàwọn school lélẹ̀? Òun máa ló gbọ́kọ, gbọ́kọ gbá, gbọ́. What is your problem?
Ẹ má bínú.
Kí má bínú. Ibo ló wá dà o?
A jọ ń jáde tẹ́lẹ̀ ni.
Ẹ jọ jáde mọ́, kọ́ máa bá tiwọn lọ, kí wọ́n máa bá ti tiẹ̀ lọ. Ó yá, wọnú mọ́tò fún mi báyìí.
Ó ga ọ̀, àǹtí, báwo lẹ ṣe rí mi?
Ah ah, mi ò ní rí ẹ. Ṣé mo fẹ́ mú ẹ tì ní? Mo ń jọ ìgbọ̀n, mo rí ibẹ̀ ṣe ń pa lórí títì. Mo wá tẹ́jú pé àwọn wo lélẹ̀ bí mo ṣe rí ẹ nìyẹn. Ah, ó wà lára ẹ, ṣáà wọlé kí n gbé ẹ.
Yeah, come in. Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, tá lè bèrè?
Ẹ jọ̀ọ́, àǹtí Bọ́lá ni mo bẹ̀rẹ̀.
Bọ́lá. Bọ́lá o.
Wọ́n pupa, àwọn ò fi bẹ́ẹ̀ ga púpọ̀.
Ah. Báwo lẹ̀yin ṣe jẹ́ sí?
Bíi pé lórúkọ mi, school daughter wọn.
School daughter. Okay. Jókòó.
Àǹtí Bọ́lá.
Báwo ni?
Ẹ káàsán àǹtí.
Ṣé wàá pa?
Wà ókè ma. Ma.
Nǹkan tó wọ yóò bójú mu. Kódà òun bò nílé married woman, ó múra báyìí. Ìmúra ẹ̀ yóò yàtọ̀ sí eégún oníhòhò. Mi ò like ẹ o. Tó bá fẹ́ ká máa bára wa sọ̀rọ̀, kó máa wá sílé mi nírọ̀rùn. Jọ nítorí Ọlọ́run, tó bá ń bọ̀ mi máa ń bọ̀rọ̀ báyìí mọ́. Mi ò like ẹ rárá.
Àǹtí, kí ló ṣe ìmúra mi?
Kí ló ṣe? So ìmúra tó mú yìí yóò dáa gan ni. Ah, kò dá lójú ti tèmi o. Tó bá fẹ́ wọ̀, wọ̀ síwájú. Ṣó ti yẹ bẹ́ẹ̀ yẹn? Jọ, tó bá ń bọ̀ mi máa wọ̀ orú nǹkan báyìí mọ́.
Ẹ má bínú.
Ṣé kò difficult fún ẹ kó tó rí bí báyìí?
No, kò lè mà.
Kí ni kí n fi ṣe é lálejò?
Anything. Dear, ibo ló ń lọ lọ́la náà?
Ọ̀la, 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 ọ̀la. Ṣé kò sí ṣá?
No, kò sí. Mo kàn fẹ́ mọ program ẹ fọ́la ni.
Mi ò lérò pé mo níbì kan pàtó tí mo lọ lọ́la yẹn. Kò sure.
Ọkọ mummy ń fà mí ni. Mo wá wò pé bóyá ká lọ kí wọn lọ́la, àbí kí ló fẹ́?
Ọkọ mummy fà yà. Mummy ìwọ mẹ́, ṣé mummy mi àbí mummy ẹ?
Mummy tèmi, of course.
Mi ò lè ráyè o.
Ó dẹ̀ jọ̀ọ́ now.
Èwo tẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣebí last time tí mo ní kó jẹ́ ká lọ wo wọn, oníwà àtàwọn ọ̀rẹ́ ẹ̀ ń lọ síbi kan. So èmi náà ráyè sí. Àlọ́ ń jọ mi.
Ṣé wọ́n ń ṣe tiẹ̀ padà ni?
Mi ò ṣe tí ń padà náà, àmọ́ jẹ́ ká ṣe tèmi náà ṣe. Ọkọ ṣáà lórí aya. Àlọ́ ń jọ mi.
Mo ti gbọ́.
Ètò wa ń bínú nìyẹn.
Mi ò bínú.
Ó dà, má bínú, but àṣẹ tèmi ṣì máa ṣe àlọ́ lọ́jọ́ mi.
So Bímpé, ìgbà ló wá mú mi lọ sí ọ̀dọ̀ rẹ̀ tó ló ń ta lace wig yẹn?
Àǹtí, ẹ̀yin lẹ tí ready. Anytime tí ẹ bá ready, máa mú yín lọ.
But ṣo sure pé ọkọ mi máa like ẹ̀ ṣá? Torí ọkọ mi like máa fi natural hair mi sílẹ̀.
Àwọn máa like ẹ o. Girl yẹn ta oríṣiríṣi nice ones. Tẹ bá tún rà tẹ lò, máa ti beauty yẹn tẹ tún fine tẹ́lẹ̀. Yeah.
Ah, hello, sweetheart.
Báwo?
How are you?
Ẹ káàsán sir.
Báwo?
Sure, okay.
All right. My dear. Yeah, yeah.
Okay.
Ṣé o fẹ́ gbọ́n àbí? So kò ní máa sọ fún ẹ lójoojúmọ́ pé ọmọ yẹn tí mi sọ kó máa sì mọ̀ ni. Especially bó ṣe dress yẹn. But kí ni? But kí ni? O fẹ́ gbọ́ràn sí lẹ́nu àbí? Òun wá wàhálà o. Sọ fún pé kó má wá sùn lé yìí mọ́. Tó ti gbọ́? Mi fẹ́ máa rí mọ́ tó bá fẹ́ wàhálà nílé yìí. Tó ti gbọ́ mo sọ fún ẹ?
Take it easy.
Kí take it easy nílé mi. Kí má sọ̀rọ̀ pé mi fẹ́ nǹkan. Wàhálà ló ń wá o. Mo lè lọ bá fúnra mi kí n sọ kó mi àbí kí n fọ́ kí gbá ojú ẹ̀ sọnù.
Má lọ, má lọ, má lọ.
Ah, rubbish wo ni ẹ?
Bímpé, ìwọ máa lọ.
Kí máa lọ.
Tí n bá ti fẹ́ rí ẹ, máa pè ẹ́ sórí aago ẹ, ṣùgbọ́n.
Àǹtí, kí ló ṣẹlẹ̀?
Ẹ kò sí nǹkan kan, wàá máa lọ, máa rí ẹ later.
Ah, but a jọ lọ bìkan tẹ́lẹ̀ ni.
Máa rí ẹ, ṣùgbọ́n máa rí ẹ.
Ah, ok. Ok, àǹtí.
Kò take care.
Ó dàbọ̀. Ó ga ọ, actor ni ẹ. Ó lè dá action bolẹ̀ nílé ẹ̀ lánàá.
Yóò wí tí màá dá action bolẹ̀ bẹ́ẹ̀ yẹn, ọ̀nà owó la máa fi wà báyìí lé mi.
Ah, nígbà wo sígbà wo ṣé bá ṣe ríra lánàá?
Má sọ bẹ́ẹ̀ mọ́, kò yí ẹni sórí eré tó máa bá mi ṣe yẹn, eré tó yàtọ̀ ni. Ó máa ń gbé mi lọ sí realm mi tí ó yàtọ̀ sí ti ayé. Ọlọ́run, tí bá ti wà pẹ̀lú ẹ̀ báyìí, inú mi máa ń dùn ni.
Inú ẹ̀ láti dùn náà. Àfùgbà tó dẹ̀ lónìí sùn tì mí lálẹ́.
Má jẹ́ kí n sùn lálẹ́ yìí, má jẹ́ kí n sùn lálẹ́ tó bá dọ̀la, mo promise mo máa sùn.
Is that a promise?
Yes, across my heart.
I love you, darling.
Káàbọ̀ kan mi. Báwo ni? Ṣé nítorí nǹkan tó ṣẹlẹ̀ lọ́sàn-án ló ṣe ń bínú? Má bínú.
Nǹkan tí mo máa ń like ni pé tí bá ti sọ nǹkan tí mo fẹ́ nu ilé mi, kí wọ́n máa bá mi tẹ̀lé. Mo sọ fún ẹ pé mi ì fẹ́ èèyàn kan kó wá sínú ilé mi mọ́, ó rẹ̀ gbọ́. Wọ́n bó ṣe ń dress, ṣé ọmọlúwàbí máa ń dress bẹ́ẹ̀, ọmọ tó kọ́ lé?
Mo ti gbọ́, má bínú.
Kó má wá sílé mi mọ́ o, tèmi nìyẹn.
Ṣé o ṣe bínú ni?
Ẹ mi ò bínú mọ́.
O ṣe.
Ṣé oúnjẹ wà fún mi ṣá?
Ah ah, oúnjẹ wà.
Lọ bá mi set table.
Yes, ta ni ẹ?
Ẹ kúlẹ̀. Lẹ́kan, báwo ni?
Jọ́nà, ìbọ̀lẹ̀ tí ń bọ̀.
Ṣé bí wàá tiẹ̀ ṣì dá mi lóhùn? Ilé ni mo ti ń bọ̀, of course.
Jọ́nà, Bímpé, wo ojú mi kó sọ fún mi pé ilé ni wọ́n ti ń bọ̀.
Lẹ́kan, ilé ni mo ti ń bọ̀ náà.
Níwọ̀n tí mo dílé yín tán ló sí ilé.
Ẹ bóyá ìgbà tí mo lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi.
Ìgbà tí wọ́n lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀, Bímpé, àwọn ọ̀rẹ́ ẹ̀ lọ́tún ní kò pa fóònù àbí?
Mi ò pa fóònù, mo nílò bátìrì ni.
O nílò bátìrì. Ah, Bímpé, ló wọ́n ṣe wọ́n fi ránṣẹ́ ẹ ni. Yes, ṣé wọ́n fi ránṣẹ́ ẹ ò lè ṣe kó má parọ́. Ah, ẹ gbà mí, ṣé ìyàwó tí wọ́n fẹ́ fẹ́ lè yá?
Àbọ̀ Lẹ́kan, kí ni mo ṣe náà?
Ọmọ nǹkan tó ṣẹlẹ̀ sí, wọ́n máa lọ lẹ́yìn, jẹ́ kí n sìn.
Kí wọ́n máa lọ́lé?
Yes, ok, kí ló wá ṣe bí ìsìn?
Tí mo wá ṣe ń lé boyfriend mi, ò fọ́n ni. Wọ́n Lẹ́kan, fi mí sílẹ̀.
Mo fọ́ ni. Ọlọ́gbọ́n ti máa sọ fún ẹ pé láyéláyé máa bí mi dá àṣà mo fọ́ ni. Ṣé àwọn àṣà wèrè tí wà táwọn àǹtí ẹ̀ máa ń da ẹ̀fọ́ ni ẹ̀fọ́ ni má bí mi dá o. Wọ́n á máa lọ lé, jẹ́ kí n sìn ẹ̀.
Kí wọ́n máa lọ́lé?
Yes.
Lẹ́kan, kí máa lọ́lé?
Etí ń dùn ẹ́, a ní kó máa lọ́lé, jẹ́ kí n sìn ẹ̀. Ilẹ̀ ti ṣú.
Má ṣe mi, Ọlọ́run àfàbùkù mọ́ bẹ́ẹ̀.
Èmi máa sìn ẹ̀. Ẹ mi ò sìn ẹ́ tẹ́lẹ̀ náà, ṣebí kó lè para lọ síbi tó ti ń bọ̀ ni. Oníranù. Èmi fọ́ ni, àwọn àṣà o fọ́ ni o fọ́ ni wèrè tẹ́ máa ń da, ẹ má bí mi dá o.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ rọ̀gà.
Wọ́n busy.
Wọ́n busy. Ẹ pè wọ́n kẹ́ sọ fún wọn pé Bímpé fẹ́ rí wọn.
Wọ́n busy pẹ̀lú èèyàn.
Hello, Bímpé.
Hello? Mo wà lọ́dọ̀ secretary yìí, ó dẹ̀ lè busy.
Secretary sọ pé mo busy. Gbé fún.
Ẹ hold on, àwọn fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Hello, sir.
Ẹ jẹ́ kí ọmọbìnrin wọlé.
Okay, sir. Ní kí n máa wọlé bọ̀.
Come in. Down. Ṣé wàá pa?
Mo wà okay. Ṣáà lè sọ fún secretary yìí kó má jẹ́ kí n wọlé. Àkókò mọ̀ bóyá tí ń toast ẹ̀ torí bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn.
Ó ló máa ń ṣe ẹ̀ náà. Èmi toast secretary mi. Tó náà ṣé erin máa ń jẹ koríko abẹ́ ẹ̀ ni? Ó ṣe wọ̀.
Bẹ́ẹ̀ ṣe máa ń sọ nìyẹn.
Ó yẹ kó náà mọ̀ pé kò pè mí sórí aago nínú àwọn. Kájọ pàdé bí tábà ń pàdé náà máa rí. Ó yẹ kó mọ̀ kó máa ti miss ẹ̀ ń sìn.
Ẹ̀wò yẹn kọ́ ni mo bá wà o. Ó rẹ̀ mí díẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo dẹ̀ lọ sọ́dọ̀ dókítà. Dókítà dẹ̀ jẹ́ kó máa yé mi pé mo ti lóyún.
Olóyún?
Ẹ̀.
Àsìkò oyún? Ah! O ṣì máa lóyún? Ṣé yẹ kó lóyún fún ọkọ school mother ẹ̀ ni?
Bó ti mọ̀ pé ọkọ school mother mi ni yín tẹ́lẹ̀ náà.
Ah! Kò yẹ kó lóyún bẹ́ẹ̀ náà. Ó mọ bó ṣe ń lọ náà.
Àtúndẹ̀ tí wàá ṣẹlẹ̀ nǹkan báyìí.
Kí la máa ṣe ń sìn?
Mi ò mọ̀.
Ó dàbí pé a máa láti yọ oyún yẹn ni.
Ẹ́ kí lọ yọ oyún?
Ojú la rí
ọkàn
Ojú la rí.
Rètérètè ojú ní ọkàn àti bánilò ló ń ṣókùn. Òfin dòdò nínú ẹ̀dá ó jìn ó jọ̀run lọ.
Máa ń gbé yẹ̀wò. Òkúta ọmọlé kọ́ sílẹ̀ fẹ́ di igun ilé, iná ń jó lóró ko màjàlá wá.
Ẹ̀ẹ́, ṣé pé o ti lóyún báyìí? Ó yá, mọ́wọ́ ìwà jẹun. Ó mà ti lóyún tòótọ́. Ẹ̀ẹ́n, kí ló wá sọ nígbà tó sọ fún un?
Ẹ wo màmí, kò gbóyún o, ó ní kí n lọ yọ ni.
Ẹ́, ẹlẹ́dàá mi ò ní jẹ́. Irọ́ mi kò ṣẹ́yún rí. Irú òní ṣẹ́yún inú ẹ̀ yìí, bíbí ló máa bí. Ẹ̀ wá gbọ́, níwọ̀nba ìgbà tó ti mọ̀ yìí pé òun lòun lóyún inú ẹ̀, ó di dandan kó gbà á.
Màmí, ṣé pé ó máa gbà?
Fọkùn ẹ bá lè mọ ọwọ́ nǹkan ṣe sí, ó máa gbóyún inú ẹ̀.
Àmọ́ kí la fẹ́ ṣe sọ̀rọ̀ Lẹ́kan?
Ta ló ń jẹ́ Lẹ́kan? Lẹ́kan bíi báwo? Lẹ́kan tó jẹ́ pé láti jẹ́ láti ní kó má wọn ìyẹn wá, kó mú ìyẹn wá, kó mú bàbá wá, kò rí èèyàn kankan fà sílẹ̀. Ó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba wípé kì í ṣe òun ló lóyún yìí fún. Sórí eléyìí tó o ti lóyún fún yìí, ó máa gbóyún lọ́wọ́ ẹ̀. Wálé, o ṣé o, òkú tọ́jú mi, òkú gbà gbogbo o. Lóòótọ́ àmọ́ra wa rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n ohun tó gbé wa pàdé ara wa ni inú mi dẹ̀ dùn sí, ayọ̀ mi pàápàá kún. Mo wá bẹ̀ ìwọ ni kò tún ọmọlúàbí ẹ̀ ṣe. Sórí èmi tó ń wò yìí, iyọ̀ ni mí, kò gbọ́dọ̀ máa ròyìn ara ẹ̀ nínú ọbẹ̀. Wàá dẹ̀ wàá gbà ẹ́ pé èèyàn gidi ni mí.
Ẹ lóòótọ́ ni mà, èmi gan mọ̀ bí mo ṣe ti pàdé yín, ìwọ̀nba tàtijọ́ jókòó sọ̀rọ̀, mo mọ̀ pé èèyàn dáadáa ni, no problem. Èmi náà mo ṣèlérí pé mi ní bọ́mọ jẹ́, sí wàhálà.
Ṣé mo dúpẹ́. Ẹ wá gbọ́ o. Ẹ báwo wá ní ètò ń sìn, nítorí pé àsìkò tí ń lọ báyìí. Torí pé ká tó dijú ká tó là báyìí, oṣù 9 ti pé o.
Kò sí wàhálà wọn mi, kò sí wàhálà kankan. Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé ẹ jọ̀ọ́, ṣé Bímpé sọ fún yín pé mo ti níyàwó kan tẹ́lẹ̀?
Ẹ ó kúkú sọ fún mi pé oníyàwó kan tẹ́lẹ̀tẹ́lẹ̀, inú mi dẹ̀ dùn sí i. Wá gbọ́, ìyá àti bí òun ni kò ṣe sùúrù, torí pé nǹkan inú ọdún méjì kí ló bí yàn.
Ah, kò tiẹ̀ ní choice. Ah, kò ní choice rárá rárá. Àti pé mo tẹ̀ ti ṣètò three bedroom flat kan fún Bímpé tó wọ́n máa gbé, torí kò ní lè máa gbé lọ́dọ̀ tèmi.
Olúwa ò ṣé o, ṣé mo dúpẹ́ o. Ọwọ́ àmàrò òkè òní ṣubú lápá. Sórí àsìkò tẹ mọ́ra yín rí, Òkè òkè báyìí ló máa máa lọ, òní ṣubú lápá Ọlọ́run.
Àmín mà, àmín mà. Àti pé tó bá máa tó àsìkò tó bá máa bímọ, k'Ọlọ́run sọ láyọ̀ àtàlàáfíà. Èmi ti ṣètò ibi tó máa bímọ sí. Ó ṣeé ṣe kó jẹ́ pé òkè òkun ló máa bímọ sí. Ṣùgbọ́n tó bá máa tó àsìkò yẹn, máa jẹ́ kẹ́ mọ̀.
Tó Olúwa ò ṣe, Ọlọ́run á máa ràn ẹ́ lọ́wọ́ o.
Ẹ ṣe gan ma.
Ẹ ìyàwó, wo bí mo ti bọ́kọ ẹ sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, jẹ́ kí n fún yín láyè kẹ́yìn náà ríbi sọ ìtókù. Wálé, máa jayé orí ẹ.
Ẹ ṣe gan ma.
Ẹ ṣe mọ́ mi. Kí ni wàá ti rí àwọn àjọ sọ?
Ah, kò sí problem kankan. A kàn sọ bó ṣe máa dáa náà ni. Wọ́n béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ mi. Mo dẹ̀ ti dá wọn lóhùn dáadáa. Ó dẹ̀ dá mi lójú pé ó tẹ́ wọn lọ́rùn.
O sure?
Yes.
O sure.
Ẹ lọ fọkàn balẹ̀.
Lọkùnrin akọ ayé yìí.
Akọ ayé ò sunwọ̀n.
Akọ́ńkọ́ ni ọkùnrin kún nínú bí ọkọ̀. Ìkà lọkùnrin akọ ayé ò dáa.
Àgbò kì bá ti ṣọkọ ewúrẹ́ o, ó ní bó ṣe jẹ́.
Káàbọ̀ Wálé.
Yeah, kí ló jẹ́?
Báwo ni ṣe?
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Kí ló wá dé tó fi pẹ́ tó báyìí?
Ah, ṣé mo ti pẹ́ báyìí ni?
Ó wá go owó ẹ̀ ní time ti lọ.
Ó kì í ṣe fault mi, traffic ni jàre.
Traffic. Àná traffic, ìjẹta traffic. Àti wípé tó bá tún ti dé láti ibi iṣẹ́, wàá máa dì kiri. O ò ní báyọ̀ kan sọ̀rọ̀, o ò ní ṣeré. Kí ló ń ṣẹlẹ̀?
Ó bóyá pressure tí mo ní ní ibi iṣẹ́ ń sìn ni. Cause iṣẹ́ tó wà lórí table mi ń sìn ó ti pọ̀ jù. So ìnira yẹn ó máa ń fún mi ní headache kan tó fà á nìyẹn.
Ó dáa, kó yá jẹ́ pé iṣẹ́ ni o, Ọlọ́run á dẹ̀ máa fún yín ṣe.
Àmín.
Ṣé kí n set table kó jẹun?
I know, má worry, mi ò jẹ anything, mo ti wà okay.
Ṣó tán? Ó dẹ̀ ní pé kò sí nǹkan kan. Kí n set table fún yín sìn kó jẹun, olóò jẹun. Ah, tí n bá ṣe òde sọ fún mi kí n bẹ̀bẹ̀, kí ló dé, kí ni mo ṣe fún ẹ?
Ní sùúrù arábìnrin yìí náà, ṣé tí o bá lọ síbi iṣẹ́ tó bá dé kò ní sí mi nílé ẹ̀ mọ́ ni? Mo ní pressure níbi iṣẹ́, o tún gbé wàhálà lẹ́mi lórí. Wo, má disturb mi jàre. Yà kúrò lọ́nà, kúrò lọ́nà fún mi. Ah.
Kí ni mo sọ ń sìn báyìí? Ee, Wálé, eléyìí ò dáa o. This is very very unfair. Eléyìí ò dáa o.
Gbọ̀nàgbọ̀nà lókun ìfẹ́, ẹni tó fẹ́ já òun ló dòró. Bókun ìfẹ́ bá ti ní kókó, ẹwà ìfẹ́ òun ò pé mọ́. Ẹwà ìfẹ́ òun ò pé mọ́ o. Ẹwà ìfẹ́ òun ò pé mọ́ o.
Ṣé ìyàwó lè lè ṣá? Ìyàwó lè lè àbí sanwó náà? Máa wò, máa bó ṣe múra. Àfi bí ara oko. Mo tiẹ̀ máa ra mú kọ́ bọ̀. Ọlọ́run ló mọ nǹkan tí mo wá dọ́dọ̀ èèyàn báyìí. Ayé mi, pínpín mi. Mo tó dá mọ̀. Wọ́n fún mi ní bumper short báyìí pẹ̀lú skimpy tó kó gbẹ sókè. Ah, ga o.
Láwálé.
Kí ló ṣe?
Mi ìmọ̀gbà tó dẹ́yìn mi ni.
O mọ̀ pé àbúrò lọ́rọ̀ tó fẹ́ sọ, o mọ̀ pé o ti dẹ́yìn ẹ̀ o ló sọ. Ṣé kí n má dẹ́yìn bó ṣe omi nílé mi mọ́ ni? Báwo dẹ́yìn ẹ̀? Mo jáde lọ.
Alábọ̀rún máa ń dẹ̀wò tán o. Kí ni wọ́n fi ṣe odò ohun à ń gbé yẹ̀ o.
Níbo ló ń lọ tó orú gẹ́gẹ́ tó kàn dúdú lé ní Sunday?
Ṣé o ní problem ṣá? Kí ni tiẹ̀ níbi tí mò ń lọ? Ṣé mi lè rìn mọ́ ni?
Ìyàwó ẹ̀ ni mo jẹ́. Mo dẹ̀ ní right láti mọ ibi tó ń lọ.
Nope. You don't have any right whatsoever láti mọ ibi tí mò ń lọ.
Mo ní right láti mọ ibi tó ń lọ. Torí tí nǹkan kan bá ṣe ẹ́, ọwọ́ mi náà máa ti béèrè.
Kí ló ṣẹlẹ̀ sí ẹ? Tó wáyé pé wíṣẹ́ nìyẹn, orí elépèlépè ń lọ, ìwọ nìkan máa ṣẹlẹ̀ sí. Arábìnrin, má jẹ́ kí n bẹ́ẹ̀ jà o. Ok, tó bá tún sọ anything bẹ́ẹ̀ máa gba ojú ẹ̀. Ìwọ ojú pẹ́kẹ́. Máa gbé gbájú fún ẹ ni.
Gbígbájú fún mi. Kí ló ń ṣẹlẹ̀ báyìí?
Ojú la rí, ọkàn ẹ̀dá jìnnà. Rètérètè ojú ní ń pè ní ọkàn àti bánilò ló ṣókùnkùn. Ọ̀fìn dodo nínú ẹ̀dá ó jìn ó jọ̀run lọ.
Ìrìn tá a rìn lákòóní bí ọ̀gẹ̀dẹ̀ so mọ́ jìgbìnì létídò, ó ti pé lágídò kó wá jẹun. Ojú olóhùn méjì tó jìrọ̀ lọ. Pé kí ni mo kò bàrà ni mo yà á, olúwa rẹ̀ ò kọ ohun tó dá ní.
Ojú la rí, ọkàn ẹ̀dá jìnnà. Rètérètè ojú ní ń pè ní ọkàn àti bánilò ló ṣókùnkùn.
Ló ń pè ní.
Ọ̀fìn dodo nínú ẹ̀dá ó jìn ó jọ̀run lọ.
Ègún rèé o, ọ̀rọ̀ rèé o, ojúkòrò ò lè pojúkòrò jẹ, ṣóńṣó méjì ò fojú rí ju, atẹ́gùn bómi pàdé tá a lágbà o, ọwọ́ kan o, ojú àwo ríra wọn.
Ojú la rí, ọkàn ẹ̀dá Rètérètè ojú ní pè ní ọkàn àti bánilò ló ṣókùnkùn.
Ojú la rí.
Ọ̀fìn dodo nínú ẹ̀dá.
Ṣé pé o rí Bímpé pẹ̀lú ọkùnrin?
Mo rí wọn kòrókòrò pẹ̀lú ojú mi méjèèjì báyìí ni mo fi rí wọn. In fact, ìrí tí mo rí wọn gan-an, ìfẹ́ wọn ti kọjá bẹ́ẹ̀.
Dúnà, ọkùnrin tó rí Bímpé pẹ̀lú ẹ̀, báwo ló ṣe rí náà?
Wọ́n ga, wọ́n dúdú, wọ́n ní irùngbọ̀n báyìí, wọ́n dẹ̀ sìngbọ̀nlẹ̀.
Ta lẹ́ni yẹn lè jẹ́ lẹ́yìn náà? Náà ṣé o mọ ẹni yẹn rí tẹ́lẹ̀?
Mi ò rò pé mo rí wọn rí. Mi ò rò pé mo rí ọmọkùnrin náà rí. Àmọ́ mo mọ ilé tí wọ́n wọ̀. Mo mọ ilé tí wọ́n wọ̀ dáadáa.
O mọ ilé tán wọ̀?
Bẹ́ẹ̀ni, mo mọ ilé tó wọ̀.
Ṣé wàá júwe ibẹ̀ fún mi?
Bẹ́ẹ̀ni. Ṣé tẹ́ bá ti dé Ṣògo Estate.
Yes, ta ni ẹ wọlé o.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣé ẹ̀yin ni Mr. Wale?
Èmi ni Mr. Wale, ṣé kò sí?
Very good, kó má bàa sí náà ni. Ẹ jọ̀ọ́, ìdí tí mo ṣe wá ni pé mo wá bẹ̀yìn lẹ́bẹ̀ẹ́ kan ni. Ìyàwó mi Bímpé tẹ̀ ń gbé kiri, ẹ jọ̀ọ́ ẹ dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Ṣé ti gbọ́? Because kò tiẹ̀ yé mi bí ti ń ṣe jẹ́ gan lu yìí. Mo tún ti ń gbọ́ rúmọ̀ pé ẹ ti gbalé fún ìyàwó mi. Àyà kò yín o, olórí ló yàwó gbalé fún ìyàwó tèmi. Bí wọ́n ṣe fẹ́ gbà ìyàwó lọ́wọ́ mi ni. Ah, jẹ́ sọ ọkọ̀ fún ẹ tó bá já wa kọ́ nínú yọ. So ní gbogbo bí gbogbo ìlú ìṣe tó sí ẹ róbìnrin mi àfìyàwó tèmi. Ó dẹ̀ pé ẹ̀ẹ̀mẹ́tẹ́ ẹ̀ bá ta. Ah, ẹ jọ̀ọ́, tí ó bá ti pé bóyá mo ti bọ́lọ̀ dá mẹ́jẹ̀ mi pé mo ní pààrọ̀ mọ́ ni, màá ti parí tipẹ́. Mo ti ń tẹ̀lé tipẹ́, màá ti parí tipẹ́. Ìyàwó tèmi tó yẹ mo ṣe wá o, ẹ fìyàwó mi sílẹ̀ o. Bí ṣe wà, mo lọ́fẹ̀ẹ́ lómi láyé mi àfọmọ bí pé yẹn nìkan ni o.
Ẹ má bínú ọkọ o, ẹ jọ̀ọ́, Bímpé wo lẹ ń sọ?
Bímpé ìyàwó mi ni olólùfẹ́ mi. Ó ga báyìí, ó dúdú, wà bọ̀sítì. Òun ni ọkọ yín tẹ̀lé kiri, kò yẹ lómi gbogbo ìlú yìí o, àfi Bímpé tèmi, Bímpé tèmi. Ẹ sọ fọkọ yín máa pa ọkọ yín o.
Ń gbọ́ Láwálé, Bímpé wo ló ń sọ?
Shut up. Gbẹ́nu ẹ̀ sàn. Kí ló kọ́ ẹ bẹ́ẹ̀ sìn? O arákùnrin, jẹ́ sọ fún ẹ. Mo kàn wà nice pé mo allow ẹ kó wọnú ilé mi wá náwó sí mi lórí inú ilé mi.
Ayé ẹ̀ máa bàjẹ́ ni wọ́n nice. Ó nice aboda green. Ìyàwó tèmi, ìyàwó tèmi ni wọ́n tẹ̀lé kiri. Ẹ wọ́n ọ̀nà ọkọ yín o.
Ó ṣe sọ fún ẹ, jẹ́ sọ fún ẹ. First thing ni pé Bímpé ò sọ fún mi pé òun ever ní ọkọ kankan rí.
Ẹ wo wèrè, ṣé ọmọ máa tó yẹ kò ní lọ́kọ? Ọmọ máa tó yẹ kò ní lọ́kọ at what age? Ẹ sọ fún ọkọ yín mo sọ o.
Number one nìyẹn o. Number two ni pé ó ti lóyún fún mi.
Bímpé ti lóyún fún ẹ? Ah, o ti fún Bímpé mi lóyún. Ẹgbọ́n kan tọkọ yín sọ, ẹ dẹ́ wò ó fún ìyàwó tèmi lóyún nílẹ̀ yìí. Ìyàwó tèmi lóyún fún ẹ, ó ti gbà ọ́ mi nìyẹn. Ah, àìṣe bẹ̀rẹ̀ ìjà ni o, àìṣe fún bẹ̀rẹ̀ ìjà ni o. Ó fún ìyàwó tèmi lóyún. Ṣé ti gbọ́? Ó fún ìyàwó mi lóyún. Ẹ jẹ̀ wá bẹ̀ wo. Ok, ìyàwó ẹ̀gbá lóyún òjijì, ìwọ.
Kò sí ọ̀tọ̀ lè ṣe fún mi máyì, o lè ṣe anything fún mi.
Wálé.
Kí ni?
Bímpé òun náà sọ. Ah ah, kò jẹ́jẹ́ Bímpé yẹn, kò jẹ́jẹ́ òun, abóhùn ni.
Tó bá jẹ́ nǹkan.
Mo gbé, mo gbé, wọ́n lè bọ́yé mi jẹ́. Ìwọ fún mi pé lóyún. Ọkùnrin bá burú o. Abájọ kó má wà bímọ, kó má wọṣọ pépé, kó má ṣe pé, kó má ṣàwọ. Ìwọ fún mi pé lóyún. Ìkà ni ẹ, ò bẹ̀rù Ọlọ́run, àgbáyẹdẹ ni ẹ.
Èmi àgbàyà. Èmi ló pè lágbàyà.
Àgbàyà ni ẹ.
Èmi ló.
Bímpé, ní ìwọ ìgbọ́gbọ́kọ mọ́ mi lọ́wọ́, ìwọ sí mo mú bí àbò láti kékeré, ó wọ́n fi ọ̀bẹ ìwọ fi jẹ mí níṣu.
Bó ṣe kàn ń bú mi nìyà, jíjẹ́ mi ni mo wà tí wọ́n bá mi tó láwọn like mi, wọ́n toast mi, mo dẹ̀ gbà fún wọn.
Ṣé ló sọ lẹ́nu yìí? Ọ̀rọ̀ orí ló sọ bẹ́ẹ̀ lẹ́nu yìí. Ẹ káwá gbà pé orí ti fi ẹ̀ pé ó tó sẹ̀, ṣé yẹ kí wọ́n gbà fún?
Kò ṣe ní gbà fún.
Ẹ ṣe.
Kò ṣe ní gbà fún. Ṣọ́fọ́rí tí ẹ̀rù mú pé kọ́mọ̀ lọ́kọ́ ní ayé ẹ̀mí mọ́ bẹ̀rẹ̀ wò.
Mọ́mì, ṣé ẹ̀gbọ́n kan tí mo sọ ni? Àní àbúrò mi bíi pé ó gbọ́kọ mọ́ mi lọ́wọ́.
Ta làbúrò ẹ? Ìwọ ò dámọ̀ mi mọ̀ rárá. Ẹ ṣé mi lèmi bí ẹni? Àbúrò ọmọ bàbá ẹ ò mọ ìyá ẹ jọ ń torí Ọlọ́run ọba o. Bí ìpè lọmọ tèmi mi kọ́ ọmọ bí ẹ o. Ẹ má kó láyà jẹ o. Gbogbo ọ̀rọ̀ kátikàti, gbogbo ọ̀rọ̀ rírùn, ẹ má gbé wá ní ilé yìí mọ́. Ṣé ti gbọ́? Kẹ bọ́sítà.
Ọ̀rọ̀ yín ṣẹ̀ṣẹ̀ yé mi ni mà. Ẹ ṣé.
Lọ́nà jàre, ọ̀dẹ̀ ni wọ́n. Ṣé kébì má sì létí? Ṣé pé mo máa sọ̀rọ̀ bí àrìndín nìyẹn? Tí ọ̀rọ̀ bá ti di ọ̀rọ̀ olórogún dé, ẹjọ́ fèsì ara yín. Kò ń ṣọmọ yẹ kì í ṣọmọ bàbá ẹ̀ fáyà ẹ̀ ni. Ṣó ti gbọ́? Èmi ẹ̀ lọ́dẹ̀ máa lo bẹ̀gbọ́ inshallah.
Bàbí, wọ́n lè fìyà jẹ mí, ó fìyà jẹ mí.
Wálé fún Bímpé lóyún, ó tún mú wọn, ó tún bẹ̀rẹ̀ sí nílùú ẹbí ẹlú bàtà àbí? Ẹ kí ló fẹ́ kó rí? Bó ṣe yẹ kó rí lórí fún ẹ yìí. Ọmọ tá a bá ń bá wí báyìí tó bá ń warùn kì, ó ṣe tó tọmọ náà fẹ́ parun. Ọlọ́ọ̀wá ní kí ó parun. Èmi nígbà tí bàbá ẹ̀ wà láyé kó tẹ̀ tó fi ilẹ̀ bóra bí aṣọ, kò gbé ọwọ́ sókè báyìí rí débi tó máa nà mí. Irú Wálé yẹn Wálé, ó wá sọ ìwọ di bàtà, ó bẹ̀rẹ̀ sí ní gba ẹṣọ́ tó ń gba ẹṣọ́ sí, ó sọ ẹni ọyọ́ tó ń yọ kiri àbí? Tí ò bá sí wípé ìwọ ọmọ tí mo bá sọ̀rọ̀ gan tó gbọ́ sí, níjọ́ mo ti rí ọmọkùnrin lójú oyè mo délé yìí ò kì í ṣe ọkọ, ǹjọ́ gbọ́ sí mi lẹ́nu? Òní rárá o, ìfẹ́ ni o, lọ́ọ̀fù ni o. Wálé àwáwí tó mú gbogbo owó fìyẹn ṣe bátà ní èmi tí mo ti ẹ̀dá arúgbó tó yìí, ọgbọ́n ìgbórí Wálé yẹn lẹ́ẹ̀kí sọ pé mo rọ́kùnrin tí mo fẹ́ fẹ́ á bèrè tà sí ìfẹ́ orúgbò wọ lójú.
Ẹ wo, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà. Kí la fẹ́ ṣe sí i? Ìyàwó gbọ́dọ̀ jẹ́ mi gbé o, gbọ́dọ̀ jẹ́ mi gbé o.
Níjọ́ náà lóhùn tó bá rántí, wọ́n ní tó bá délẹ̀ tán má pè mí. Nígbà òde yẹn ṣiṣẹ́ oríbò mi lọ, ṣèbí èmi náà ló padà wá báyìí, àbí? Ẹ kí ni mo fẹ́ ṣe? Mo gba kádàrà tèmi gẹ́gẹ́ bí abiyamọ, mo fẹ́ tiẹ̀ sí. Àmọ́ tó bá dijọ́ mi tí òbí bá ń bá ọmọ sọ̀rọ̀ wípé ọ̀nà rèé, ìgbẹ́ rèé, báyìí mo fẹ́ kó ṣe kọ́mọ yẹn máa gbọ́rọ̀, torí tọmọdé bá ń gégi nígbà àgbà ló mọ ibi tó máa wó sí, òun ló délẹ̀ ń sìn. Àmọ́ mi ò rọ́gbọ́n dá, mo ti gba kádàrà, gbogbo ọgbọ́n tí bá máa dá lórí ẹ̀, Ọlọ́run á kọ́ mi mọ̀ ṣe.
Ìyá àbá wa nǹkan ṣe sí i, màmí wa nǹkan ṣe sí o.
Ee, lọmọ mi bí ẹ ń lu bàtà, ó ga o.
Ṣe rí tẹ́ bá wá sọ́dọ̀ mi, mo ti gbàdúrà lórí ẹ̀ gidigidi. Àwọn ẹ̀mí fi yé mi pé ọ̀rọ̀ yìí kì í ṣojú lásán o, àwọn ẹ̀mí òkùnkùn ló wà ń di ẹ̀.
Ẹ̀mí òkùnkùn.
Ṣe wá rí àwọn ẹ̀mí òkùnkùn yìí, ìlú kó bàjẹ́ kó dàrú ni wọ́n lù. Ẹ̀yin náà kíyèsára.
Kó bàjẹ́ kó dàrú. Bọ́lá, ọ̀rọ̀ ní alàgbà sọ sílẹ̀ yìí, sọ sí. Mo ní o sọ sí. Ẹni arúfún ọba ijó gbọ́, ẹni arúfún ọba ijó gbà, orójú ayé bàbá òní alàgbà. Nígbà tí ọmọ mi máa fi ọmọkùnrin yìí, mo pe ọmọ mi, mo ní ara fún mi, má fi ọmọkùnrin ìwà ọkọ tiẹ̀ síwájú. Ọmọ mi ò gbọ́rọ̀ sí mi lẹ́nu, ọmọ mi ní ẹnu mi ń rùn. Ṣé wàá rójú ayé báyìí? Orójú ayé.
Ń gbọ́ Bọ́lá.
Bẹ́ẹ̀ ni sà, Ìfẹ́ tí mo ní sí Wálé ń gbà yẹn ni ò jẹ́ kí n gbọ́ nǹkan tí màámi sọ.
Ìfẹ́ ẹ̀rọ gbé ayé ìfẹ́. Ẹ wò alàgbà, ẹ máa gbà mí ni o, torí àárò ẹ̀ tó ń dáràn ọ̀rọ̀ ẹlẹ́sẹ̀ méjì ló ń dá sí. Pé ṣe máa gbà mí kọ́ máa bá mi sọ ogun yìí, tá a sọ òkè ogun yìí, tá a sọ di pẹ̀tẹ́lẹ̀ fún mi, òun ni kẹ́ bá mi sọ́nù alàgbà, ẹ gbà mí o.
Ó dà, alágbára ni Ọlọ́run, àṣekánmọ́kù ni. Àdúrà la ó gbà, a ó fi àdúrà jagun gidigidi, àmọ́ ẹ gbàwẹ̀ náà o. Sẹ́yìn tá a bá ti kúrò níbí nísìnyí, wọ́n kọ àwọn psalms kan fún yín tí ẹ fi gbàdúrà. Tẹ́ bá ti ń gbàdúrà yìí, ẹ ra àbẹ́là mẹ́ta, ẹ sì gbé omi sílẹ̀ pẹ̀lú ẹ̀. Bí Olúwa ti ń bẹ pẹ̀lú ẹ̀mí ẹ̀, àṣẹ tí Ọlọ́run sọ̀kalẹ̀ tó bọ́ sínú omi tó fi di pé omi ò ṣe ta ní kókó, àṣẹ ọ̀rọ̀ yìí á sọ̀kalẹ̀ wá.
Àmín, àmín.
Gbogbo òkè ìṣòro yín yóò di pẹ̀tẹ́lẹ̀. Ó tán, ẹ jẹ́ á gbàdúrà. Olúwa Ọlọ́run ìyè àti agbára, gbàdúrà fún àwọn ọmọ rẹ.
Ọmọ, ó máa ń gbádùn ẹ̀gbọ́n ní Ọlọ́run. Tí bá ti rí ẹ báyìí, ara mi ò ń balẹ̀ mọ́.
Bó ṣe yẹ kó rí nìyẹn náà, ìfẹ́ nìyẹn.
Ìfẹ́ tó gbóná ni ẹ jàre. Ìfẹ́ tó gbóná ni ó dá ṣá, ó dá fara mi náà. Àbí ẹ̀wọ̀n ní jẹ́ kí n jẹ́ kó máa sinmi díẹ̀, kí n má ti rush ẹ̀ sìn. Mo fẹ́ kó sinmi dáadáa.
Ó fẹ́ ṣe mí léṣe ni.
Pípa kọ́. Ọmọ pé pípa bẹ́ẹ̀ yẹn bí wọ́n ṣèyàn léṣe, ìṣe léṣe tó dùn ni.
Òótọ́ ni, but ah, èmi gan tí bá ń handle ẹ̀. Èmi tí máa ń ṣe fún ẹ tó máa ń da orí ẹ̀rù yẹn tí bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀.
Ah, ó gbádùn ọ̀rọ̀.
Kí ló pẹ́ lẹ́rìn? Wo ọ̀rẹ́ yẹn, ìgbà wo ló sọ pé ká lọ sọ́dọ̀ ẹ̀ nù? Ẹ́?
Nísìnyí.
Kí ni?
Dìde, dìde náà.
Kí ni?
Láre. Kí ni mo ń ṣe ń bí?
Ah ah, sweetheart, kí ló ń ṣe ń bí báwo?
Sweetheart.
Eh.
Ta èmi sweetheart ẹ? Níbo?
Ah ah. Kí ló mean by níbo? Sweetheart, kí ló ń ṣe ẹ́ náà?
Sweetheart. Ah, nǹkan ṣe ẹ ni.
Ah ah, sweetheart, mo ní kí ló ń sọ yìí, kí ló wá dé bí báwo?
Tútù sọ.
Ah ah.
Tútù sọ.
Kí ló ṣe ẹ́?
Kí ló sọ? Ṣé èmi ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀?
Ah, kí ló dé?
Àgbò kì bá ti ṣọkọ ewúrẹ́ o, ó ní bó ṣe jẹ́ ìtú ò níyàdọ̀ àgùntàn bí ìbá ṣèdí bínú láwo kò lè jógórí omi. Ọ̀rọ̀ yìí lọ́wọ́ nù, ọ̀rọ̀ yìí mà lọ́wọ́ nù o.
Ọlọ́run bá mo fi bẹ̀ jọ, torí Ọlọ́run dáríjì mi. Mo gbà pé àṣìṣe ńlá ni mo ṣe, torí ìgbà tí gbogbo kíní ìṣẹ̀lẹ̀ kò tiẹ̀ yé mi rárá. Ìgbà tí mo bára mi ń bẹ̀ yẹn, ṣe ló dàbí àlá. Jọ, torí Ọlọ́run, iṣẹ́ èṣù ni, irú ẹ̀ ò ní ṣe sí mi lọ́wọ́ mọ́ láéláé. Jọ.
Mo mọ̀ pé èṣù náà ló máa parọ́ mọ́. Èṣù ló máa parọ́ mọ́. Nígbà tó ń ṣe, tó ń yan filenge filenge, o mọ̀ pé ṣé èṣù ni. Ẹ́ ká tiẹ̀ wá gbà pé wọ́n lo oògùn fún ẹ. Tí wọn náà tó bá rí bèbè, ṣé máa lo oògùn fún ẹ? Ṣé máa rí ẹ níbi tó ti fẹ́ lo oògùn fún ẹ? Ẹ́ Bímpé, Bímpé, ah!
Wo mo Bọ́lá, jọ foríjì mi. Mo fi àtiwáyé àwa méjèèjì, mo fi bẹ̀ ẹ́. Kó jọ, kó dáríjì mi. Jọ, torí Ọlọ́run, dáríjì mi, mo bẹ̀ ẹ́, please.
Irọ́, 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 má dọ̀bálẹ̀ fún mi, mo ti gbọ́.
Màámi.
Wálé lólu ẹ̀ yamayama báyìí. Kí ló lọ ṣe fóun?
Mi ò kúkú ṣe nǹkan kan fún un. Àjọ wà nílé náà ni ṣàdédé ló dẹ̀ bẹ̀rẹ̀ sí nà mí, ó ní kí lòun ṣe lọ́dọ̀ mi.
Ní ìgbọ́, ó ní kí lòun ṣe lọ́dọ̀ ẹ̀?
Nǹkan tó sọ nìyẹn.
Ó ní kí ni òun ṣe lọ́dọ̀ ẹ̀? Ayé mi ò, ayé mi ò, ayé mi ò, ayé mi ò. Ṣé kìí ṣe pé omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu báyìí? Ha! Orí mi ò. Dúró lọ́rọ̀ kan báyìí, kò sí oyún bẹ́ẹ̀ mọ́.
Ó ti bàjẹ́.
Oyún yìí ti bàjẹ́. Oyún ti bàjẹ́ nínú ẹ̀. Ah! Ah! Wálé ọkọ̀ọ̀kan. Wálé ayé mi wò bí ìran. Bẹ́ẹ̀ ni mo sọ fún. Òkú méjì kan yóò máa jọ gbọ́dọ̀ wúlé fèmí àti èmi. Àfi ká má fojú kanra wa. Bẹ́ẹ̀ ni. Ẹ́ àkọ́bí ọmọ mi, mo dáràn, ayé mi ò tá mo ṣe.
Bẹ́ẹ̀rin méjì bá jà, koríko ibẹ̀ á jìyà. Béèyàn méjì bá fa abẹ, ẹni gbórí abẹ mú kó ṣe jẹ́jẹ́ kó má bàa gbẹ́ pọ́n relé o.
Wálé.
Ẹ rọra o.
Ó dá tí mo bá ẹ. Àṣọ olórí burúkú nìwọ ọmọkùnrin. Àṣẹ má ṣàǹfààní ẹ̀dá ni ẹ́. Àbí bẹ́ẹ̀ kọ́, ìwọ mú ọmọ tèmi, olóò fẹ́, ó wá fún lóyún, ó wá bẹ̀rẹ̀ sí ní fìyà jẹ torí ìyàwó wèrè kan tó gbé sínú ilé. Àbí bẹ́ẹ̀ kọ́, ó wá kí ọmọ mọ́lẹ̀, ó lù ú títí títí tó ń fi bàjẹ́ mọ́ lọ. Ah! Mi ò ní dáríjì ẹ̀. Ẹlẹ́dàá mi ò ní dáríjì ẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ gbà.
Ah, but madam, ó yẹ kẹ́ mọ̀ pé kò yẹ kẹ́ máa kàn barge into my compound like that, kẹ́ kàn máa bá mi sọ̀rọ̀ nínú ilé mi.
Ilé náà dà? Ah! Ilé náà dà? Ṣé ohun tó gbójúlé ni? O ò ní rẹ́mi lò ní ohun tí máa ṣe fún ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, o ò ní rẹ́mi lò gbogbo ohun tó ń jọ ẹ́ lójú yìí. Bẹ́ẹ̀ tí ẹ, ọjọ́ 7 ni mo fún ẹ. Ọjọ́ 7 ni mo fún ẹ. Tí àwọn ìyá ẹ àti bàbá ẹ tí wọ́n bá fojú sunkún ẹ kò ní ọmọ àlè ní mí, ẹ ní ṣe orí ẹ̀yìn bí Alice. Máa tàka ọjọ́ kú ẹ ti pé.
Ẹ lè ṣe ọ̀rọ̀.
Ẹ máa tàka èyí lè máa mọ orí èèyàn tí mo jẹ́ pé mo kọ́ náà àjẹ́ ògbólógbò àjẹ́ ni mí.
Àjẹ́ yìí ọmọ
Bẹ́ẹ̀ ló sọ fún ẹ, ẹni tó wà ní màá fi pa, wà á pé wà ní màá fi pa.
Yá òṣì.
Gbọ́ nǹkan tóbìnrin yẹn sọ.
Kí ni sọ?
Ah, ó lóun fún ẹ ní ọjọ́ 7.
Àgbá òfìfo ni, empty barrel, wọn ò lè ṣe ọkọ fún mi mo ṣe wà yìí.
Ṣó tún ẹ báyìí? Ṣojú ẹ ti là, tá a bá ń sọ fún ẹ, o ò ní gbọ́, àṣírí ẹ̀ ti tú báyìí, ṣó ti tán? Jọ o, Ọlọ́run ọba ni mo fi bẹ̀ ẹ́, má sọ mí dopò ọ̀sán gan o, ṣó ti yẹ bẹ́ẹ̀ yẹn?
Fọkàn ẹ balẹ̀, kò sí ọ̀kan tó máa ṣẹlẹ̀.
Kí fọkàn mi balẹ̀, ó dà, mo ti gbọ́.
Wálé.
Yeah. I'll show my dear. Yeah, I'll see. Yeah. Yeah.
Kí ni? Kí ló ṣe ẹ́?
Yeah.
Kí ni? Kí ló ṣe ẹ́? Omi lásán mo fún ẹ. Wálé. Kí ni?
Yeah.
Ah, ẹ gbà mí. Kí ló ṣe ẹ́, Wálé? Èmi nìkan mo wà nílé, má kó bá mi. Kí ló ṣe ẹ́?
Yeah.
Omi ni mo fún un. Wálé. Ah! Wálé. Wálé, kí ló ṣe ẹ́? Wálé. Ah, ẹ gbà mí. Wálé. Wálé. Kí ni? Ah, ẹ má gbà mí. Wálé. Wálé.
Yóò lẹ́sàn-án, mo ríyàn, mo jẹ, mo rọ́kà, mo gbé mi o. Mo jẹ́ ṣapala tó ń ta dàlú o.
Wálé. Ah, mo gbé, mo gbé o.
Kárọ̀tì inú tí yóò bí ni. Bínibíni ń bini, bèrèbèrè á sì máa bèrè. Ká má ṣohun àìtọ́ o, ká má má ṣohun èèwọ̀.
Pẹ̀lú gbogbo ìwádìí tí a ṣe lórí ikú olóògbé, fi yé wa wípé kò sí nǹkan kan tó ṣe olóògbé Wálé tó kú. Àsìkò ló tó, ọlọ́jọ́ dẹ̀ ni. Madam tó dúró yìí, wọn ò mọ anything nípa ikú olóògbé. Ìdí nìyẹn ta ní láti release wọn because a gbọ́dọ̀ fìyà jẹ aláìṣẹ̀.
Pé wọn mọ ọkọ nípa ẹ̀?
Yes.
Ọlọ́jọ́ ló dé.
Of course.
Ọ̀gọ́lọ́pàá, ẹnu mi rò pé ẹ mọ nǹkan tẹ́ ń sọ o. Wọ́n sọ pé èèyàn wá sílé, Òun àti ẹni ní gbólóhùn aṣọ, ó dẹ̀ sọ fún ẹni yẹn wípé òun fún ní ọjọ́ 7 sí ọjọ́ 8, kò ní sí lórí ayé yìí mọ́. Ó dẹ̀ rí bẹ́ẹ̀ lóòótọ́. Ẹ wá ní kò mọ ọkàn pẹ̀. Ẹ sà, ṣé ó nígbà tí wọ́n bá yọ àdá tó bá yọ ọjà tó bá yọ sọ́bẹ̀ ni kò dìgbà yẹn? Ẹ mọ àwọn ipò tẹ́ ẹ wò wọ́n yẹ, ẹ mọ̀ wọ́n, ẹ mọ̀ wọ́n dúdú ni, ẹ mọ̀ wọ́n. Wọ́n they have national power tó wà tó pẹ́. Ẹ wọ́n tó ti tọ́lá kó tó wá, ẹ wọ́n tó sagbàtọ̀ délé wọn náà, wọ́n wá sọ fún ẹ̀yin náà. Ẹ sà.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ bọ̀dá, torí Ọlọ́run ọba, èmi máa ń lẹ́nu ni, kò sí tí ò mọ̀ mí pé máa halẹ̀ lásán ni, mi ò ní nǹkan kan.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ sí ẹ sọ pé ẹnu lẹ́lẹ́, ẹnu lẹ́lẹ́, ẹnu lẹ́lẹ́ bẹ́ẹ̀ ṣé wùwà gan gbàgbà tẹ́ ẹ sọ tẹ́ ẹ tẹ́wọ́ tẹ́ ẹ tẹ́wọ́ ẹ sí ẹ lókè yín gan bad. Kò sí tẹ́ ṣàì lè ṣe fún yàn, kò sí. Ẹ wọ ọ̀gá ẹrù dáadáa kẹ́ tó release o.
Ẹ wo, èmi lẹ́nu, gbogbo ayé ìlú mọ̀ pé mo kàn máa ń lẹ́nu, máa ń fọ́nbù mi, mi ì ní nǹkan kan, ẹni lè pa á.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ọ̀gá ọlọ́pàá, báwo lè ń sọ̀rọ̀ báyìí? Àjẹ́ tó ń pọmọ jẹ ìyẹn rẹ́jẹ̀ lẹ́nu ẹ̀ ni.
Bọ̀dá Táófíìkì, ṣàlejò tí lèmi jẹ́ ni.
Kò ń ṣe pé bí wọ́n kàdá mọ́ lọ́wọ́ tó ṣá tàbí ohun ìjà ibi tí wọ́n fi ń ṣe ni ní jàǹbá, so kò gba ẹni anybody láti sọ pé madam yìí mọ̀ nípa ikú ẹni tó kú.
Lọ́rọ̀ kan ṣe, ẹ máa release wọn àgbẹ̀bọ̀?
Of course.
Ẹ máa release wọn. Ẹ release wọn, máa rí.
Okay.
Ẹ̀yìn release wọn. Ẹgbẹ́ ẹgbẹ́légbọ́ ẹ sọ̀rọ̀. Ẹ ṣe gbọ̀ngàn ọlọ́pàá, thank you very much, sir.
No problem.
Ẹ ṣe, jẹ́ ká lọ. Ẹ gbà.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run sá. Mo mọ̀ pé ọkàn tí yín ti ń dá mi, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ lọ, ẹ jọ̀ọ́, máa gbé ọ̀dọ̀ yín bí, ẹ jọ̀ọ́, wọ́n á pa mí o.
Madam, ṣẹ́rí, ẹ lọ fọkàn yín balẹ̀. Ṣẹ́rí, òfin ò gbà wá láyè láti kàn dá yín dúró síbi unnecessarily. Nǹkan tí fẹ́ kó yé ni pé ẹ máa lọ sí yàn lè ṣe anything. In fact, ṣẹ́rí, tí ẹ bá ní any problem, ẹ feel free láti padà wá.
Tó bá ti pa mí, ṣé mo lè padà wá sọ fún yín?
Ìwé ò ní ṣẹlẹ̀.
Ṣé gbọ́?
Mo ti gbọ́.
Bàbá, gẹ́gẹ́ bí ọ̀nà sọ fún sà, ṣé ẹ rí ọmọ tá a sọ fún pé bíi báwo ni kí n ṣe pè é, gbólú ọmọ ló jẹ́ nínú ẹbí wa, kó wọn àtìyàn kó wọn ní gbólóhùn asọ̀ ní ohun tí ò tó nǹkan kan, kẹ́ni náà dẹ̀ lérí kó sọ fọmọ táwọn wíyẹ pé àlọ́ ò ní kíje. Bàbá ọmọdé ò kíje lóòótọ́ o, ọmọ yẹn ò kíje o. Ọ̀rọ̀ yìí dá ọgbẹ́ bílàmù àgbẹ̀ ẹjọ́ táwọn yóò dọ̀dọ̀ ọlọ́pàá. Bàtà àwọn ọlọ́pàá máa wí, wọ́n ló fi hàn sọ pé arábìnrin táwọn yìí ló pa ọmọ yẹn, nítorí pé kò fọ̀bẹ pa, kò fẹ̀bọn pa, kò lo ṣọ́bìrì. Wọ́n fẹ́ lè èmi ò mọ lọ́rọ̀ kan ṣá, wọ́n ti ju ọmọbìnrin yìí sílẹ̀, wọ́n ní kó máa lọ láyọ̀ àtàláfíà. Náà èmi gan gbà pé kì í ṣe òun ló ṣe, mi lóhùn ni mi dẹ̀ lóhùn kan, ṣùgbọ́n ẹ̀yin bàbá wa, ẹ mọ ọ̀nà tí èèyàn ń gbà tí èèyàn fi ń ṣe nǹkan. Ọ̀hún kún tó nǹkan lè fẹ́ ṣe fún wa kí òkú yìí kó dìde kó jà fún ara ẹnikẹ́ni tó kó lè lọ́wọ́ lóko ẹ̀. Ṣé ẹ̀kọ́ tí nǹkan bá kàn rárá ju ńgbà mí, èèyàn lè fi ogun pọ́ùn kó fi wá tọ́rọ́.
Arákùnrin wọn làágùn jìnnà, òkú ní ọjà fún rẹ.
Ó máa jà fún rẹ, ẹ wá lọ fẹ́ jà.
Ọ̀nà rèé, ọ̀rà ẹran àtà àtẹran òun là fi dípò arákùnrin tó kú. A wàá mú epo àti àdín.
Àdé làábù fésù, tá a bá ti rán ìṣiṣẹ́ tá a wí yóò jẹ kọjá bẹ́ẹ̀ ṣe lérò.
Ẹni ẹ sà, gbogbo epo nǹkan kan, ẹran àtàtẹ̀wé mi ò dá nǹkan mọ̀ ní gbogbo eré àtẹ̀sọ yẹn. Èló nìkan tó máa ná wa?
Ẹran àtà yóò tó gbogbo ẹ̀ṣá yóò tó 8,000.
8,000, ₦8,000, kò jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀tán.
Ó ní àfẹnú ara ẹ̀ jáde káàkiri fún òun ṣe. Kó tó tọ́gbọ̀n ṣe ń ṣe rí mi.
Ọ̀dà mi náà mọ̀ pé ṣe gbogbo tó kù lẹ́kọ̀ọ́ tó dé. Èṣù láàárọ̀ yàròbó, èṣù láàárọ̀ yàròbó, èṣù láàárọ̀ yàròbó, ẹbọra tí ń jẹ́ látọpa, ìwọ lọ bẹ́lẹ́kún sunkún kẹrù ọ̀bẹ̀lẹ́kún ẹlẹ́kún sunkún, ìwọ láàárọ̀ yẹn ṣẹ́jẹ̀ mọ́ ṣe mí, ọmọ ẹlòmíì ni ó ṣe wá o, torí Ọláwálé ọmọ Àbẹ̀bí ni mo ṣe wáyé lónìí. Ẹni ọba pa Wálé ọmọ Àbẹ̀bí kọ́kọ́ lewé iná máa ń jó ọmọ wàràwàrà lọ́mọdé tó kọ ìsíbọ̀ ilé ògbọ́nà ògbà níṣe wẹ́ràgbá. Ẹni tó pa Wálé ọmọ Àbẹ̀bí ó ní fún ọ ládìín o. Kí ọ wá ṣiṣẹ́ náà níṣẹ́ àdín, wọ́n ṣe níṣẹ́ epo, iṣẹ́ epo níṣẹ́ ẹ̀rọ, iṣẹ́ kọ́kọ́ léwé iná jóná wàrà lọ́mọdé tó kọ ìsíbọ̀ ní kọ́ ṣe.
Ẹ mọ́kàn gírí o. Ẹ má rò, Ọlọ́run á wà pẹ̀lú yín, Ọlọ́run jẹ́ àríró ẹ̀ mọ́.
Ṣé ti gbọ́? Ló wà wá pẹ̀lú yín o. Bọ́lá, kó aṣọ kan gírí ni o, má ro o. Ló wà wá pẹ̀lú ẹ, ṣó ti gbọ́ ọkọ mi? Pẹ̀lẹ́. Ah,
Ẹ ṣé, àní fírú ẹ gbà.
Àmín.
Ẹ kú àdúró tí ẹ ṣe, ẹ ṣé.
Ọ̀gá o, ṣé ló dàbí àlá lójú mi? Bíi pé mi ò rírú nǹkan báyìí rí láyé mi. Kéèyàn kò kú bẹ́ẹ̀ just like that. Ó lágbára.
Ọ̀gá o.
Kí ló ṣe náà? Kò sí nǹkan kan. Kò sí nǹkan kan.
Kí ni ẹ?
Máa jẹ́wọ́. Máa jẹ́wọ́.
Kí ló dé? Ṣé kò kí ni?
Kí ló dé mọ́mì?
Mami, kí ló ṣẹlẹ̀?
Wálé.
Kí ló ṣe Wálé? Kí ló ṣe?
Wálé ló kó bá mi. Mi mọ̀ pé bó ṣe máa rí rèé. Ṣe rí? Nígbà tí mo sọ fún Bọ́lá, mo ní má fẹ́ Wálé, má fẹ́ Wálé, Wálé òṣọkọ tó lè fẹ́. Ọmọ mi ò gbọ́rọ̀ sí mi lẹ́nu. Ọmọ mi ní ara àforí àfọrù Wálé lòun máa fẹ́. Kò dẹ̀ mọ̀dí tí mo sọ pé kó má fẹ́ Wálé. Ó mọ̀dí.
Lóòótọ́ lẹ sọ bẹ́ẹ̀.
Ṣe rí Wálé tẹ̀ ń wò yẹn? Àjẹwọ́. Èmi àti Wálé a fẹ́ra wa rí.
Mo dáhùn. Mo dáhùn.
Àmọ́ gbà tí mo dẹ̀ pariwo títí mo ní ẹ má fẹ́ra yín, àwọn méjèèjì ò gbọ́ sí mi lẹ́nu. Mo bá fi gbà ká mú. Mo wá rí wípé ègún ni nígbà tí Wálé bá fẹ́ mi tó fọmọ mi, ègún burúkú ni. Àmọ́ gbà tí mo dẹ̀ pariwo fọ́tún tí mo pariwo fósì, mo ní ẹ má fẹ́ra yín, ẹ má fẹ́ra yín, ọṣẹ́ àpọ́n náà fi dandan àwọn máa fẹ́ra wọn. Mo bá gbà ká mú, mo bá wòran o. Àmọ́ nígbà tó wá dẹnu jọ́ mẹ́ta yìí, Bọ́lá bá wá bá mi. Ó ní wàhálà kan ṣẹlẹ̀ láàrin Wálé àti ọmọ tó fún lóyún àti ìyá ọmọ yẹn. Wọ́n ní ọmọ yẹn wá lérí pé Wálé ò ní kíje. Eléyìí ló wá jẹ́ kí lu àǹfààní yẹn pé ẹ wò ó, ẹni dáadáa ẹ̀ ń gbọ́, mi ò mọ̀ pé ó máa já síkù. Mo ní kọ́kọ́ bá mi kọ́ ló gbọ́ ní ọgbọ́n ní.
Màámi, ẹ̀yin lè pa mí lọ́kọ. Ayé o, ayé máa nìkan o. Ìyá Bọ́lá, ìwọ lọ pa mí lọ́kọ. Àwọn mi rọ ni. Mo dárò.
Ìyá Bọ́lá, aṣáwó èèyàn ló fi bọ́ra ẹranko ní ẹ́.
Bẹ́ẹ̀ náà ni, bẹ́ẹ̀ ni.
Ó mà burú o.
Inú mà níkà o. Tí ò jẹ́ ká gbóòórùn àṣebi ìyá yìí. Ìyá ẹ burú o.
Ìyá Bọ́lá, ó ṣe yín tán fún mi. Àjọba kúlẹ̀ nìní.
Ojú la rí ọkàn ẹ̀dá jìn, rétérété ojú ní pé ọkàn àti bánilò ló ṣókùnkùn, ọ̀fìn dòdò nínú ẹ̀dá, ó jìn ó jọ̀run lọ.
Ìrìn tá a rìn lákòóní bí ọ̀gẹ̀dẹ̀ so mọ́ jìgbìnì létídò, ó ti pé lágídò kó wá jẹun, ojú olóhùn méjì tó jìrọ̀ lọ. Pé kí ni mo kò bára ni mo yà á, olúwa rẹ̀ ò kọ́ ohun tó dání.
Ojú la rí ọkàn ẹ̀dá jìn, rétérété ojú ní pé ọkàn àti bánilò ló ṣókùnkùn, ọ̀fìn dòdò nínú ẹ̀dá, ó jìn ó jọ̀run lọ.
Ló ń pè Ègún rèé o, ọ̀rọ̀ rèé o, ojúkòrò ò lè pojúkòrò jẹ, ṣóńṣó méjì ò fojú rinjú, atẹ́gùn bómi pàdé tá a lágbà o, ọwọ́ kan o, ojú àwo ríra wọn.
Ojú la rí ọkàn ẹ̀dá Rétérété ojú ní pé ọkàn àti bánilò ló ọ̀fìn dòdò nínú ẹ̀dá, ó jìn ó jọ̀run lọ.
Ojú la rí. ṣókùnkùn, Mẹ́rin méjì bá jà, koríko ibẹ̀ á jìyà, béèyàn méjì bá fa abẹ, ẹni gbórí abẹ mú kó ṣe jẹ́jẹ́ kó má bàa gbẹ́ pọ́n relé o. Ẹ rọra o, ẹ rọra o, kẹ má bàa gbẹ́ ẹ̀jẹ̀ relé.
Ojú la rí ọkàn ẹ̀dá.
Jìnnà rètérètè ojú ní ń pè ní ọkàn àti bánilò ló ṣókùnkùn, òfin dodo nínú ẹ̀dá ó jìn ó jọ̀run lọ.
Ìrìn tá a rìn lákòóní bí ọ̀gẹ̀dẹ̀ so mọ́ jìgbìnì létídò, ó ti pé lágídò kó wá jẹun. Ojú olóhùn méjì tó jìrọ̀ lọ. Pé kí ni mo kò bára ni mo yà á, olúwa rẹ̀ ò kọ́ ohun tó dání.
Ojú la rí ọkàn ẹ̀dá jìnnà